Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah rabbil alamin.
Bismillahi wa billah wa bija'i rasulillah wassadati ahlillah nadra iya ni'mal maula.
Àmín.
A bẹ̀rẹ̀ ní orúkọ Ọlọ́run, ní orúkọ Anabi Muhammad.
Sallallahu alaihi wa sallam.
Kí Ọlọ́run masa wọlá Anabi Muhammad, kí ó bá wa kẹ́ al-alamatu Sudani Maulana Sheikh Adam Abdullahi Al-Ilory.
Rahimahullahu ta'ala.
Bàbá wa Mudirul Markaz.
Hafizahullahu ta'ala wa nasarahu.
Ọlọ́run àbòrẹ́ Ọlọ́run ní sáà 12 tọ̀sán àti sáà 12 tòru, ó di sáà 24 ń jẹ́ ọjọ́ kan.
Hayyakumullah. Ẹ̀rin.
Kí Ọlọ́run kó máa bá wa fi bàbá sínú ààbò rẹ̀.
Àmín.
A máa sọ pé ya Maulana Mudir al-Markaz.
Àbáwá àgbà ìdùnnú gbogbo àwọn ẹni rẹ̀ bàbá Lágége.
Mata tusbihu wa tumsi.
Tẹ́ ẹ bá ń sùn, tẹ́ ẹ bá ń jí.
Dumtum fi ri'ayatillahi wa hifzihi.
Lábẹ́ ìṣọ́ Ọlọ́run àti àbójútó rẹ̀.
Àmójútó Ọlọ́run là ń tọrọ fún àfáà wa.
Hayyakumullah.
Àmójútó Ọlọ́run là ń tọrọ fún bàbá wa. Onímọ̀ àgbà, ọmọ onímọ̀ àgbà.
Akramakumullah.
Àlùfáà àgbà, ọmọ àfáà àgbà. Ọ̀gbọ́n.
Hayyakumullah.
Àfáà àgbà, ọmọ àfáà àgbà.
Masha Allah.
Ọkọ sí.
Àgbọ́yé sá, mo wà pẹ̀lú sá.
Àlùfáà àgbà, ọmọ àfáà àgbà.
ọmọ Hayyakumullah.
Gbogbo èèyàn kéèyàn lè pè ní àlùfáà àgbà tí ó tún wá jẹ́ ọmọ àfáà àgbà. Àmọ́ bàbá Lágége, àlùfáà àgbà, ọmọ àfáà àgbà, ọmọ ọmọ àfáà àgbà ní bàbá Lágége tòní.
Adamallahu hayatahu.
Ọlọ́run kó fi sọ rẹ̀ sọ bàbá.
Àmín.
Fi kulli lamhatin wa nafasin.
Àmín.
Ọlọ́run mọ́sá máa bá wa sọ bàbá wa.
Àmín.
Ó ti bá wa dáàbò rẹ̀ bọ̀ wọ́n ní gbogbo àsìkò, ní gbogbo ọ̀nà.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Allahu alayhi wa sallam.
Ọmọ ọkọ ni wá, àìsọ máàlì.
Akramakumullah tó confirm.
Bẹ́ẹ̀ni.
100.
Ọmọ ọkọ ni wá, àìsọ máàlì.
Masha Alhamdulillah.
Ọmọ akéwù Sheikh Yahya là wa. Bàbá Sheikh Yahya wọn ò bójú àfa àwọn jẹ́ lánàá.
Alhamdulillah.
Ọmọ akéwù Sheikh Yahya tí ó bá dúró bí Sheikh Yahya ti dúró pẹ̀lú Sheikh Adam, tí ó sì dúró pẹ̀lú Markaz bẹ́ẹ̀, tí ó sì dúró pẹ̀lú Babalágége tó níbẹ̀, ó di ọmọ àlè nu.
Masha Allah.
Àwọn bàbá rẹ̀ rán wá jalè kéwù Sheikh Yahya ni.
La ilaha illallah.
Kéwù Yahya ni o ké má kọ́ wa Yahya. Ọ̀gbọ́.
Àgbọ́yé sá.
Kéwù Yahya ni o lè ké má kọ́ ìwà Yahya. Kí ni wa Sheikh Yahya? Wọ́n fi gbogbo ẹ̀mí wọn, wọ́n fi sin àfa wọn.
Masha Allah.
Wọn ò dalẹ̀ ilé àfa wọn lánàá, wọn ò dá lónìí. Ibẹ̀ yìí náà rí gbogbo tí ń lọ lédi mídíà nísìnyí tí bàbá mi Mudirul Markaz Agodi lọ́njà àfa tiwa ni wọ́n lọ lè kí àfa wọn.
Allahu hayatahu. Masha Allah.
Ẹ gbọ́.
Masha Allah.
Bàbá Lágége sì wọ́n welcome wọn wípé inú àwọn al-abna'ul barara, inú ọmọ rẹ̀ lẹ́yìn wa, ẹ̀ sọ máàlì. Àwọn náà wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ibi táwọn àfa wa ń lọ lókè Agodi, àwa náà wá sọ máàlì.
Alhamdulillah.
Àbá àwọn bàbá wa, àwọn àfa wa lókè Agodi, àbá wọn lórí ìfẹ́ Mọ̀lánà Sheikh Adam.
Rahimahullah.
Wọ́n sì gbà pé bàbá tòní náà ni bàbá tàná. Bàbá náà ti gbà pé àwọn bàbá wa lágodi tòní náà ni tàná.
Masha Allah. Alhamdulillah.
Eré ìfẹ́ wọn làwọn náà wà tá à ń bá lọ ní sì ń pé wa.
Alhamdulillah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sá.
Ẹlòmíràn rò pa dáná ni ọwá dára. Ọ̀gbọ́ kọ́sìm.
Àrà tí tó ń kọ́ òun náà lóyìí.
Ọwá di ara.
Alhamdulillah.
Ọlọmọ sábà sọ bàbá Lágége.
Àmín.
Èyí láàbí ka gbogbo wa ní ká papọ̀ ká sí fún bàbá. Bisimilahi rahman rahim. Ilafi Quraishin ilafihim rihlata shita'i wa sayf falyabudu rabba hadha albayt alladhi at'amahum.
Àmín.
Àti gbogbo ẹ̀yà alfa níkàlẹ̀, afa wa aládìẹ abikan al-Ilori, al-Adami, al-Habibi, al-Rifai, al-Jakmali.
Masha Allah. Masha Allah.
Ọlọmọ sábà wa kì í.
Àmín.
Ọlọ́ àwọn ẹni Ọlọ́run, ẹ kú àbọ̀ sílùú Ìlọrin àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ wá àti gbogbo àwọn afáàní, gbogbo àwọn tí wọ́n wá ní òkèèrè. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Tọ́pìkì méjì àbí mẹ́ta lọ́kọ̀ kalẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Àmẹ́yọ̀ kan lọ́kọ́ lè kalẹ̀ yìí.
Ẹyọ kan tí mo lé kalẹ̀ yìí gan, ó ní alifu, ó ní báwo tó ní ta.
Ọlọ́run ó ṣe tí ò ní jẹ́ ọpẹ́.
Àmín.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Kí n kọ́ gbé láti ibi tí ó sọ kalẹ̀ sí nínú ìbéèrè ẹ̀.
Akramakumullah. Hayyakumullah.
Ní last year tí a ṣe wá sí náà, mò ń sọ nínú ọ̀rọ̀ mi ń jọ́nà wípé ní gbogbo Nàìjíríà yìí láti kọ́rùnù 19s títí tó fi di òní tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, kò tí sáà kan tó ní mà tó Sheikh Adam.
Ẹ ti sọ́nà nǹkan.
Ìmọ̀ nímọ̀ yìí ni o, kìí ṣe mọ̀ ìwé o. Ìmọ̀ akéwì yìí là ń sọ o.
Hayyakumullah.
Àtórí àṣírí mímọ̀ torí inú rẹ̀ tó ròde rẹ̀ tí ó ta ọmọ tó sọ fọmọ Lárúbáwá wípé tó bá jẹ́ pé èdè tó lọ pẹ̀lú Alukur'ani àtàdísì ànábì yìí ni a ọmọ Lárúbáwá gan ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Rahimahullah.
Ọmọ Lárúbáwá tó ní èdè, tó ní gbogbo ẹ̀, tó ní ìmọ̀.
Masha Allah.
Mọ̀lánà Sheikh Adamu ni yóò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n yìí ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lóòótọ́.
Allah.
So ọ̀kan nínú àwọn mufti Nàìjíríà, mufti gbogbo Nàìjíríà, ọkọ̀ kílípù kan, bàbá mufti ilẹ̀ Yorùbá sí Abdulaziz Sọlá, àwọn ni wọ́n fi kíní wọn sọwọ́ sí mi jọ́nà. Ó ní Sheikh Adam Abdullahi Al-Ilory alimun kabirun walakin maslumun fi biladi. Ó ní Sheikh Adam ọlá àfa ńláńlá onímọ̀ àgbà ni, al-alimul kabir, onímọ̀ àgbà ni, àmọ́ wọ́n ṣàbòsí fún lù rẹ̀.
La ilaha illallah.
Èyí wọn jẹ́ àmọ́ ẹni wọ́n bá wá ní níta wí yìí tó bá lọ́pọ̀ jù lẹ́nu wa níbi ọ̀sẹ̀ ni wọ́n máa kéwú tó ní ìmọ̀ kéwú yìí o, kò sí òǹtọ̀ láti 19 bẹ́ẹ̀ ni látọ̀dún tí Adamu ti tẹ́rí wọnú ayé yìí.
Tó mọ̀ Ní gbogbo Nàìjíríà.
Kọ́dà kún tó dàfa.
Masha Allah.
Kún tó dàfa látọ̀dún tí wọ́n ti tẹ́rí wọ ayé yìí, kún tó di àfa títí tí wọ́n fi dàfa, tí wọ́n fi tún wá kú láyé.
Tẹ́lẹ̀ pa wọ́n sì ń bẹ dùn ní àìtí rẹ̀ àìgbọ́ nínú tàn pé nìkan máa kéwù ju àbútó wọn lójú ọ̀nà kéwù yìí.
Allahu Akbar.
Ókè, bí wọ́n bá wá ríru rẹ̀, irú nǹkan báwọn ètí ìdìjà ayéjà lérò èyí wọn tó bá rí ọ àmú wa pé àwọn àfa lágbájá ńkọ́, ó sì kó iṣẹ́ tí àwọn ènìyàn ṣe tí wọ́n fi rétí èèyàn. Àwọn onímọ̀ ayé, gbogbo ẹlẹ́kọ̀ọ́ ayé, wọn kì í rétí èèyàn láì ní iṣẹ́ tó ṣe. Wọn yìí sì rétí èèyàn pẹ̀lú ahọ́n àwọn èèyàn tó ń àfa wa ẹni ńlá ni, àfa ńlá ni, kíní kan ní hùn èyí wọn kàn fi rétí èèyàn. Iṣẹ́ al-a'malul bariza, Iṣẹ́ tá a rí tó hàn tó jáde ni wọ́n fi rétí, wọ́n fi ṣe tẹ̀kídírù àfa.
Iṣẹ́ tá a rí tó hàn. Àfa tó wá láwọn yẹn lẹ́yìn tó pọ̀ nǹkan tán háìpù ẹ̀.
Èyí wọn kọ́ fi ṣe tẹ̀kídírù. Èyí wọn kọ́ iṣẹ́ ni wọ́n fi ṣe tẹ̀kídírù àfa. Èyí tó bá láwọn lẹ́yìn tán hàn pẹ̀lú gbogbo ní ju alimu wàtọ̀ ní ọ̀jẹ̀.
Masha Allah.
Alimu wàtọ̀ ní, àmọ́ alimu alami, alalimu alami, ọgbọ́ alalimu alami, ẹni tí wọ́n bá fẹ́ rétí wọn lágbàáyé mímọ̀, iṣẹ́ rẹ̀ ni ó wọ international level, àwọn ni wọ́n fi rétí ẹ̀.
Masha Allah.
So kó wá ó máa sáré lórí pa wọn ni, ọgbọ́.
Na'am.
Kò sẹ́ni ó ti fẹ́ mọ ojú ẹsẹ̀ wọn bìnrin tí kò wọ́n tẹ̀ níbi ọ̀rọ̀ mímọ̀ yìí o tó lọ lédè Lárúbáwá yìí.
Rahimahullah. Masha Allah.
Wàlà fàkàr, ọgbọ́ fáàrí kan ṣe tó bá rí ẹ ó mú wa bẹ́ẹ̀ nìkan bá wá ń wí pé ntí jagun, àwọn jagun wọ́n dẹ̀ máa sọ rọ́bì, wọ́n dẹ̀ máa sọ ọgbẹ́ tó bá wí bẹ́ẹ̀, ẹ̀ á wà fún tọ̀hún lẹ́sìn wípé ọmọ tí wọ́n ń pè ní mímọ̀. Àwọn àfa tó ń pàdé lóde wáàsí, wọ́n kàn fa àyà táwọn ajá náà ṣe ń ja, ọgbọ́.
Akramakumullah.
Wọ́n ní bá ń wo bí àyà báyìí kí ló sọ, wo bí kíní kan báyìí kí ló wá wí, àwọn làwọn rò pé àfa tá à ń sọ.
La ilaha illallah.
Ọgbọ́.
Akramakumullah.
Olóko àfa nù.
Irú àwọn yóò ká ń wí.
Àwọn olóko àfa làwọn yìí. Ó ti wá wọn kọ́dà tá gbogbo wa tá à ń sọ inú olóko àfa ni wá ìdàfà.
Masha Allah.
Wọ́n máa rò pé òun nìkan la pè lólóko àfa, àwa tá à ń sọ̀rọ̀ yìí gan kí ni wá, olóko àfa ni wá.
Orí orí pa àwọn àfa.
Eripa àwọn àfa tá a dakọ̀ yìí là ń tẹ̀. So kọ́lọ́run wá ṣe bẹ́ẹ̀ fún yàn, Ọlọ́run fi ṣàánú ìlú tírú ẹni bẹ́ẹ̀ ti jáde ni.
Allahu akbar.
Àmọ́ ìlú tí ó bá ní, àwọn ìlú mi ń bẹ tó jẹ́ pé wọ́n à ní ìdí irú Sheikh Adam, inú ìlú tí ò ní ìdí wọn nílẹ̀ Yorùbá.
La ilaha illallah. Àwọn ìlú kan bẹ tí wọn ò nídìí irú Sheikh Adam.
Ẹ irú Sheikh Adam.
Irú àwọn tí wọn ò nídìí wọn nílẹ̀ Yorùbá.
Gbogbo ilẹ̀ Yorùbá.
Bí bòsà. Báwo wọ́n ṣe nídìí wọn?
Ẹ̀kẹ́ náà ti tí Sheikh Adam tọ́lọ̀ ń parí sí wọn láti pọ̀jù, ọ̀pọ̀ ju bí Mustawa kó wa ti bí wọ́n ti máa rí. Báwọn afa àti rí ṣáájú kí Sheikh Adam tó dé. Ó ti yé báwọn ní tọ́lọ̀ ń fún Sheikh Adam tó fi ṣàánú àwọn ọ̀pọ̀ ju bí wọ́n ti máa rí lọ.
Allah.
Ẹni bá ti fún un lóúnjẹ, ẹni bá ti gbóúnjẹ kọjá tí ó lè jẹ yóò bì.
Allahu akbar.
Títí di tí Sheikh Adam fi kú, wàláhi wa rabbil Kaaba, ó sì kọ àwọn àmàkà tí Sheikh Adam gbé lọ tún wọ̀ náà.
Fún ọ̀rẹ́ ní gbà á. La ilaha illallah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Ó kú àwọn ìmọ̀ tí Sheikh Adam gbé lọ tún wọ̀ náà. Gẹ́gẹ́ bí Sheikh Adam wa ná mímọ̀ àwọn tán wa ná mọ̀ rẹ̀ tán lọ́wọ́ wa lọ yá rárá. Ó kú àwọn ìmọ̀ bàbá tí ń sọ fáwọn ọmọ kéwu wọn lẹ́yìn ìgbà tó ń kálukú jáde lọ gbogbo ibi tí wọ́n tún lọ lè kéwu lẹ́yìn ìgbà wọn parí Markaz. Wọ́n lọ àwọn jàmíà àti káàkiri gbogbo ilẹ̀ Lárúbáwá, wọn adarí. Bàbá mùdírù lọ sọ, bàbá wa ní gbogbo ibi tẹ́ ẹ lọ tẹ́ ẹ ti darí ẹ káàbọ̀, àmọ́ gbogbo ń tẹ́ ẹ tún kọ́ lọ́hùn tẹ́ ń pè ní sìyáàdà kún tí mo kọ́ yín yàyí, kò sí gbogbo bí ẹ lè lọ láyé ètò kọ́ yín ní tẹ́ ẹ tún mọ̀ ní.
La ilaha illallah.
Bàbá sọ bẹ́ẹ̀, àwọn tí bàbá ń sọ fún yà jẹ́ ni wọ́n o.
Àwọn tí wọ́n ti jiná.
Láti jiná ti dàjẹ́ nínú ma o. Bàbá tó wá sọ fún wa pé ẹ̀yìn tó kọ́ yín ní tẹ́ mà.
Allahu akbar.
Bàbá tá a wí yọ wà lọ jámíà kankan. Bàbá tá a wí yóò ní sàtífíkẹ́tì ìdádí, wọn à ní tìdáyí, wọn à ní sàtífíkẹ́tì tàwùjí. Báwọn kan bá ń sọ̀rọ̀ àbálá gẹ́gẹ́ wa ní àbá àti ọ̀lọ́ jámíà, mo ní òkú ńlẹ̀ yìí, bàbá tó bí wọn gan ọmọ ọ̀lọ́ jámíà.
La ilaha illallah.
Ìbá bàbá mùdírù ṣe tún báwọn tún kí wọn gba sàtì, wọn ní sàtífíkẹ́tì ṣe kàádámù dà. Àwọn Lárúbáwá ni wọ́n padà fún wọn sàtífíkẹ́tì wípé ìwọ yìí ti kọjá kọ́ kà máa wà kọ́ máa ní sàtífíkẹ́tì wípé o ti kéwú gbogbo àgbà ńlá yìí.
Jalla jalaluhu.
Ni wọ́n fi fún wọn. Náà èyí wọn wá jẹ́ kan bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, Mujaddid ní Sheikh Adam.
Ẹ ti sọ ti pẹ́.
Mujaddidu ni wọn lẹ́yìn Usman bunu Fodio.
Ẹ ti sọ náà nù.
Kò sí mujaddidu kan tó láàrin yẹn títí tí Sheikh Adam fi dé.
Akramakumullah.
Wọ́n láń Sheikh Adam wá dé, wọ́n ṣe tajdid, wọ́n ṣe tajdid gẹ́gẹ́ bí àdìsí anábì pé inna Allaha yab'asu li hadhihi al-umma ala rasi kulli mi'ati sana man yujaddidu laha dinaha aw kama qala nínú àdìsí anábì. Ọlọ́run láà máa gbé jáde ní sẹ́ńtúrì kọ̀ọ̀kan ẹni tí ó jà dáadáa, tí ó jẹ́ mujaddidu, tí ó jà dáadáa iṣẹ́.
Ọgọ́rùn-ún ọdún.
Ok, àwa afẹ́ lè wí pé mujaddidu tí Mọ̀lánà Sheikh Adam jẹ́ yìí náà pàtó wà ní akhiru saman, nǹkan dínkù kí nǹkan máa dínkù. Sheikh Adam ti pé ìmà lẹ́yìn pípé rẹ̀ ọgbọ́ kò sí pípé kan mọ́, ká máa retí kí màá máa kó ńlẹ̀ díẹ̀ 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 lókù, gẹ́gẹ́ bí àṣàràtù sáà ìpè yurfa ul ilm.
Ojú nǹkan wá ti pé.
Ní nǹkan bá ti pé ó kù kọ́ máa dínkù. Àmọ́ pé nìkan ó tún wá gbé nǹkan kan wá tí ó tún wá jẹ́ tuntun kan tó ń wá jẹ́ mùjádìdù, ká gbàgbé mùjádìdù, báàbù mùjádìdù ó ti tì. Sheikh Adam ti pé al-ilmu taqasama ulama wal kullu bi adama muqtamilu.
Akramakumullah.
To understand?
Pé mùjáde kó wá wá o.
Náà kò sí mùjádìdù wọn.
Àti wà ní ákìlù sáà. Sábà fi àwọn atájọ́ ọmọ kéwú jalè rẹ́ẹ̀dì tábí ṣọ́ọ̀tì wọn.
Ẹ wọn náà máa kò sẹ́ẹ̀dì kan tó sọ́ọ̀tì ọ̀pọ̀ ẹ̀rí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ẹ wẹ́ni tí ń palẹ̀ máa tajdid. Wọn náà béèrè lọ́wọ́ ara rẹ̀ pé àfa wo lókù tí ń palẹ̀ máa tajdid. Bí mùjádìdù ọba dé, 30 ọdún ti lé tí Sheikh Adamu ti lọ. Àbí bẹ́ẹ̀ kọ́? Alókù tí ń palẹ̀ máa tajdid. Kí ló fẹ́ jà dáadáa ń gbọ́ bá dé?
Kí ni ń bẹ lọ́wọ́ rẹ̀ tí èjà dáadáa rẹ̀? Ìṣẹ̀dá Sheikh Adam kìí ṣẹ̀ṣẹ̀ dá gbogbo àwọn àfáà tí wọ́n ti ń lò lọ́kùn tó dé.
Allahu Akbar.
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Ọlọ́run fi Sheikh Adam ṣàánú àfáà àgbà Sheikh Alimi ni. Nínú àdúrà tí Sheikh Alimi ṣe, nínú dàwátù Sheikh Alimi, nínú àdúrà ní tí Sheikh Alimi ṣe, Sheikh Adam jẹ́ ọ̀kan gbòógì nínú dáwà Sheikh Alimi.
Allahu Akbar.
Òun ló fi já pé àwọn ni wọ́n kọ orin bi kulli lidhani bal bi kulli jawarihi aqulu adama Allahu dawlata alim.
Ẹnìkan ọ̀kọ́rú èyí ṣáájú.
Ẹnìkan ọ̀kọ́rú ẹ̀ ṣáájú wọn. Àwọn náà ni wọ́n kọ.
Rahimahullah.
Àìtí ìròyìn míì tó tì tún ti dànù dì sínà, òun náà ló ń kálukú lọ kọ́dẹ̀ ẹni ọba lóhun ìsọmọ kí ó ṣe Ádámù tí ó fẹ́ lò ó ti yé bá orí mi tí ó fi rọ́pò ẹ̀.
Allahu Akbar.
Àfikó lò. Èyí ń jẹ́ fásálì kan inú fásálì mi kọ́sì.
Naam.
Àwọn tí àwọn kan bẹ tí wọ́n ń pè ní A'lamun Nubala.
A'lamun Nubala.
Nínú àwọn àfà. Ọgbọ́n A'lamun Nubala nínú àwọn àfà tó yẹ pé sáfù àwọn Imam Maliki lẹ́tì máa bá wọn, sáfù àwọn tábìí, àwọn tábìí àtàwọn tábìí tábìí, sáfù wọn lẹ́tì máa rí àwọn yìí, àwọn máa lépa báwọn aṣáájú. Wa akharuna minhum lamma yalhaqu bihim. Ọgbọ́ inú àwọn akharuna minhum lamma yalhaqu bihim, inú ẹ̀ ní Sheikh Adam ọ̀ka gbòógì ni wọ́n. Ṣé Adam yẹn ṣe sáfù àwọn àfà tá ń lò lónìí lọ́wọ́? Bàbá Ọlọ́run ṣe ìṣẹ̀dá Sheikh Adam tí wọ́n wáyé lásìkò tí wọ́n wáyé ni, àmọ́ wọ́n yẹn sáà bá àsìkò tí wọ́n wáyé yẹ.
Allahu Akbar.
Nínú àwọn mọ̀tàkọ́ dìmí tá a máa dákọ̀ wọn tí ìrántí wọn ò kú lẹ́nu wa, tá a lè àbí tá a bá ní kéwú lókù la ní béèrè wọn.
Allahu Akbar.
Ọ̀gbọ́.
Rahimahullah.
Gbogbo àfáà kéèyàn béèrè tó bá dọ̀rọ̀ mímọ́, àmọ́ nínú àwọn àfáà tí wọ́n béèrè nínú Sheikh Adam wa.
Lágbájá kọ́ kí ló wí?
Kí ni Sheikh Adam kí ni wọ́n wí?
Radiyallahu ta'ala anhu.
Kí ni Ibn Taymiyyah wí? Kí ni Albani sọ?
Bóun bá sì kí ló sọ?
Kí ni Ibn Baz sọ ń pa ọ̀rọ̀ yìí?
Má Málíkì.
Sáfù àwọn tí Sheikh Adam wà nù ni nínú àwọn àfáà tó jẹ́ pé yurja'u ilayhi inda al-ikhtilaf.
Bọ́rọ̀ bá ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ni wọ́n rí wí sí?
Kí ni wọ́n rí wí sí Sheikh Adam sọ báyìí? Kama qala al-Allamatul Ilori.
Radiyallahu
Gbogbo àfáà kọ́ ní Nàìjíríà yìí ni wọ́n lè wí pé kama qala alágbájá, àmọ́ Sheikh Adam bọ́ọ̀ bá ti pé kama qala al-Allamatu Sudani èè dàfà.
Ewé ò tí wọlé.
Èè wọlé.
Hayyakumullah.
Àbíkọ́ fi wọ́n ṣe mọ́rjáwò, àbíkọ́ lọ lè béèrè kí ni wọ́n sọ nípa ìmà, àbíkọ́ béèrè kí ni wọ́n sọ nípa fíkìú, àbíkọ́ béèrè kí ni wọ́n sọ nípa ẹ̀sìn, àbíkọ́ béèrè kí ni wọ́n sọ nípa hadith. Ọ̀gbọ́ kọ́sì inú ẹ̀ ni wọ́n wà.
Àgbẹ̀lú àwọn àgbẹ̀lú Rahimahullah.
Àwọn makhasusun minal makhsusin inú ẹ̀ ni wọ́n wà.
Nínú àwọn ẹni ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni, inú àwọn ẹni ẹ̀sà tọ́lọ́run special dá wọn. Irú àwọn Sheikh Ádámù yẹn, ẹyọ kan rẹ̀ lọ́lọ́run sábà máa bùn wá láfíríkà níyà yín. Ẹyọ kan náà lọ́lọ́run sábà máa fún wọn, wọn èé pọ̀ torí material tá a fi build wọn, material tó wọn lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run èé ló ń lòkú lónìí.
Ọ̀rọ̀ material.
Ọ̀rọ̀ material ni, èyí ṣe material tá a fi nǹkan kan mí rẹ̀.
Rahimahullah.
Ọgbọ́.
Àgbọ̀yìí.
Ìgbà mi ń bẹ tá a bá fi ẹ̀pẹ̀ kún sìmẹ́ntì yóò ṣe, ìgbà mi ń bẹ á lo sìmẹ́ntì lásán kó lè bá a ṣe kíni, kó lè bá a strong. Material tí ọba mi fi dá Mawlana Sheikh Adam kì í ṣe material téèyàn lè rí lọ́fẹ̀ẹ́ lófò.
La ilaha illallah.
Ó sì wá jẹ́ pé ọ̀dọ̀ bàbá wa Sheikh Abdul Baki, ó jẹ́ pé bẹ́ẹ̀ ni Ọlọ́run ti taari Mawlana Sheikh Adam jáde, ó jọ́dọ̀ wọn lọ́gbà jáde. Ọlọ́run lọ́mọ tí bàbá náà ṣe láàrin àwọn àtọ́lọ́run.
Allahu Akbar.
Wọ́n fi tọrọ pé n táwọn ń fẹ́ ni tọ́lọ́run ṣiṣẹ́ ni mo fi sọ wípé kìí ṣe material Nàìjíríà ní Sheikh Adam. Àwọn àfa òkèrè, àwọn àfa alẹ́ lágbáwá ibi ìmọ̀ ti wá, material tọ́lọ́run fi dá wọn ń bẹ̀ lọ́lọ́run fi dá Mawlana Sheikh Adam, kìí ṣe material ti ayé. Wọ́n ti rí Sheikh Adam rí.
Rahimahullah.
Ló jẹ́ pé sáfù wọn ni wọ́n wà. Báwọn ọba dá wọn mọ̀ ń yà yín, àwọn mọ̀ àwọn bíi ìmọ̀ ti wá lọ́hùn. Tó ní tí ò já wọn mọ̀ àwọn yà yín tá a mọ̀ kí máa Sheikh Adam. Ọba yẹ pé Nàìjíríà pàápàá jùlọ lẹ Yorùbá, tí wọ́n bá mọ bí irú àwọn Sheikh Adam ń ti rí lọ́hùn, tí wọ́n sì mọ material tọ́lọ́hùn fi dá wọn ọgbọ́. Kó bàbá máa jí làárọ̀, kó bàbá máa rántí Sheikh Adam wípé kò lè huwa Allahu fún wa ní gbogbo gbà.
Olórí wa.
Kó lórí wa látara oore tí Mọ̀lánà Sheikh Adam ṣe fún wa. Èyí tá a fi wá marú àwọn àmì bẹ́ẹ̀, sáfù àwọn tá a tì wọ́n sí, àwọn Sheikh Abdulkadir, àwọn Sheikh Ahmad Tijani.
Qaddasallahu sirra. Radiyallahu anhu.
Ọgbọ́.
Na'am.
Sáfù àwọn yìí, sáfù àwọn Imam Maliki, sáfù àwọn Imamu Abu Hanifa, sáfù Imamu Ahmadu Hanbali, sáfù Imamu Shafi'i àtàwọn tó tún rí bẹ́ẹ̀ tọ́já sí pé ẹ̀sà kọ̀ọ̀kan iná làwọn yìí.
Rahimahullah.
Báwo la ti máa sáfù wọn bí wọ́n bá kúrò láyé, ayé ò ní dákẹ́ ọ̀rọ̀ wọn ní ìṣẹ́jú kan.
Àwọn tó bá jẹ́ a'lam.
Àwọn tó bá jẹ́ àlàm, ayé ò ní dákẹ́ ọ̀rọ̀ wọn ní ìṣẹ́jú kan.
Hayyakumullah.
Ẹ bá ti jí láàárọ̀, àbí kẹ́ ẹ gbó kọ wọn. Níjọ́ lẹ́jí tẹ́ ẹ ní sọ̀rọ̀ Imam Maliki, níjọ́ lẹ́jí tẹ́ ẹ ní sọ̀rọ̀ Imam Shafi, níjọ́ lẹ́jí tẹ́ ẹ ní sọ̀rọ̀ àfi tó ń tọ̀ wọn ọba sí lójú ọ̀nà kí wúlòkù ọba ìkójú ọ̀nà tó lọ wà wọn ò ní jíjọ́ kan kọ́ ọmọ kà wọn bí wọ́n ti kà wọn bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ ka Sheikh Ádámù náà bẹ́ẹ̀. So irú wọn wá wọn àwọn tó bá wá rí báwọn cousin, àlámà tá a fi mọ irú àwọn tá a sọ yìí láwọn tọ́já sí pé tí wọ́n bá kúrò láyé tán, ìtàn ò gbọ́dọ̀ gbàgbé wọn láyé.
Na'am.
Kò possible fún ìtàn láti gbàgbé wọn, kò possible.
Hayyakumullah.
So àwọn tí wọ́n máa wá drag wọn, wọ́n máa drag wọn. Àwọn tí wọ́n máa pàápàá wọn, wọ́n máa pàápàá wọn.
Àwọn tí ó sì ní ma value wọn ò ní mà tọrọpọ̀ aláìmọ̀kan là ń pè lóní mímà. Ẹnìkan ò ní jẹ́ onímímà kó jẹ́ pé èèyàn júù mà ní ń gbà láyé. Ọgbà dókítà ni àbọ̀gbà pòfẹ́sọ̀ ni, ọgbọ́ kò gbọ́dọ̀ máìkì lọ́wọ́ ń ta ọwọ́ níta níta ní jẹ́ Sheikh Adam.
Na'am. Ẹnu ló yà.
Àwọn gbọ́dọ̀ gbogbo yunifásitì bá ti gba certificate wọn, wọ́n gbọ́dọ̀ pé padà wípé àwọn ń sùn ńgbà táwọn ń fún sàtìrì.
Ọ̀ yẹ lẹ́yìn tí ìgbà Masha Allah.
Wọ́n yóò yẹlẹ́ni tí gba sàtìrì lọ́dọ̀ wa. Àìmọye ni tí èso ọmọ akéwù Sheikh Adam tó yẹ pé ọ tíra Sheikh Adam ló fi ṣe doctorat, tíra Sheikh Adam ló fi ṣe daraja ustadiya tó fi di professor. Àìmọye bẹ́ẹ̀. Àmọ́ tá a dá Yorùbá sí ni wípé Yorùbá kì í sọ bí orí bá ti jáde. Kànú dùn ní Yorùbá.
Àwòrán.
Wọ́n máa pa orí máa ń ta Haúsá fi dáa jù wá lọ.
Masha Allah.
Haúsá máa fi orí ìmọ̀ hàn lọ́dọ̀ ẹni wọ́n bá ti rí màlá rẹ̀.
Allahu akbar.
Ẹ bá bí àwọn Haúsá ní pé sani Sheikh Adam, àwọn sọ fún yín pé ẹ̀yin ọ̀mọ àwọn làwọn mọ̀. Sáfù àwọn tí Sheikh Adam wá wà tá a wí, ebi tá a ti mà bẹ́ẹ̀, àwọn tí ó bá jẹ́ nùbàlà, tí wọ́n jẹ́ àlámù nùbàlà nínú àwọn àfà mọ́sọ́mù wọn, sàwádùn wọn, ọ̀gbọ́ 90% wọn, wọn ò ní tọ́gọ́rùn ọdún láyé.
Wíwáyé wọn.
Wọn àgbọ̀ wọn àní lọ́gọ́rùn ọdún.
Náà bí kú mẹ́.
Bẹ́ẹ̀ ni wọ́n yẹ kó láyé.
Min a'lami nubala.
Ẹ àwọn wàá jòkó sáyé, ọ̀gbọ́.
Wọ́n wá torí assignment.
Àwọn wá torí assignment kan ni. Ó ní purpose tọ́lọ́run fi dá àwọn, purpose àbíkílẹ̀ ń pè. Ó ní purpose tọ́lọ́run fi dá àwọn. Ó ti bá wọn. Ilẹ̀ a'mal khassa, àwọn special iṣẹ́ assignment lọ́lọ́run torí ẹ̀ rán àwọn wáyé lọ lè la ojú ọ̀nà kalẹ̀ táwọn èèyàn máa tọ̀, ọ̀gbọ́.
Akramakumullah.
Bíṣẹ́ Ádámù ní masáà bíi fíkìú, bí wọn bá ní masáà bíi ti apádí tí ń jẹ́ ti àkídà, ṣé ká Ádámù ní masáà bíi tàlím.
Allah. Tí gbogbo ayé ó sì
Gbogbo ayé ọmọ gbẹ́sẹ̀ lé ní, kò síbi ọba tí lè wo kéwú, ọ gbọ́dọ̀ lò nínú material ṣé ká Ádámù kún lè kéwú rẹ.
Allahu akbar.
Wọ́n bá ti lò material wọn, ò ní o foundation rẹ, àsásù rẹ, màbá ní òní sí mbẹ.
Tó fẹ́ jẹ́ alimun alami.
Bẹ́ẹ̀ ni.
O gbọ́dọ̀
Ọ gbọ́dọ̀ tẹ̀lé mọ́sí àbí Sheikh Adam Àtàrí.
at-ta'limi. Hayyakumullah.
Ó ti bá ọgbọ́.
Àgbọ́yé sáà.
So bí ẹ ti rí nu, mọ́ wá ní wọn ọgbọ́n ní pọ́gọ́rùn ọdún.
Láwọn tọ́lọ̀ ń bá fún ní Torí wọn wá jòkó sáyé.
Wọ́n bá fún special assignment bẹ́ẹ̀. Wọn wá jòkó sáyé.
Kó láti mọrú wọn.
Ó ti bá wọn, ebi tá a ti kọ́kọ́ mà òun ni pé torí wípé tí wọ́n bá ti kú láyé yẹn, tí wọ́n bá ṣe wọn tán kú láyé, iṣẹ́ wọn ló kù tí gbogbo ayé ọmọ náà lọ. Ọ̀rọ̀ rẹ̀ ló kù táyọ̀ ọmọ náà. Báwọn yẹn bá rán ọ̀rọ̀ ṣe káàdà máa jọjọ lójú bó ti rí nu ìwáyé wọn tí Ádámù iṣẹ́ ni wọ́n wá jòkó sáyé.
Akramakumullah.
Ẹni ó níṣẹ́ tó wá ṣe láyé ni bàbá wọ́n lè ṣiṣẹ́ wọn parí rẹ̀, Ọlọ́run wọn máa bọ̀ wá fún rẹ̀.
Allahu akbar.
Bó ti parí iṣẹ́ máa bọ̀ wá. Ọ̀gbọ́.
Akramakumullah.
Nígbà àwọn náà múra táwọn náà ti ń wo wípé tọ́lọ́run ti ń fi hàn wọ́n gẹ́gẹ́ bí àpẹẹrẹ ní bàbá Sheikh Yahya sọ níjọ́ kan ní wáàsí wọn wà ń wáàsí sí Yahya ń jọ náà, bóyá 95 àbí nǹkan náà ni 95 èyí tí wáàsí dá sí láàsì. Bàbá wa ń sọ wípé bàbá Sheikh Adam wọ́n ti wí bá a fa wọn táwọn bá tọrọ làkàdíjà kún fún wọn, wọn lójú ọkàn bàbá ní ẹsẹ ó tó gẹ̀ ẹsẹ làkàdíjà kún ẹfi ń wọlé ẹ tọrọ kábò èmi àtọlọ́wọn dání èyí tí mo ṣe yìí náà tó.
Allahu akbar.
Sheikh Yahya wa ní èèyàn mélòó ló lè pe wọn ní ṣe Adamu ní ẹjẹ ń lé sinmi mo láń ṣe Yahya wa ní èèyàn mélòó ló lè pe ibi tí ń lọ òun ní sinmi.
La ilaha illallah.
Ọ̀gbọ́n. Mélòó àfáà ló lè pe ibi tí ń lọ yẹn ní ìsinmi? Wọn ní bàbá ní ẹjẹ ńlá ó tó gẹ́ ẹjẹ ńlá sinmi. Ibi tó ti mọ̀ wípé pápósì tí wọ́n torí ẹ̀ wáyé, iṣẹ́ ni wọ́n wá sí.
Wọ́n ti wá parí.
Wọ́n wá parí wọn ẹjẹ ńlọ sinmi. Tí ó Yahya wa ní èèyàn mélòó ni ó pe ibi tí ń lọ ní sinmi? Assignment wọn tán nù.
Àmọ́ wọ́n bá bọ̀ wọn kì í pé.
Wọn à ní pọ́gọ́rùn-ún.
Táwọn kan ti wọ́n
Ẹ kọ́kọ́ lọ lè wo Anabi wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àánà lónìí àbá àná lónìí.
Àánà.
Ìsìlámù tó gbé kalẹ̀, àánà àbá àná.
Sallallahu alaihi wasallam.
Nítorí ẹnu jákò mẹ́ Anabi Muhammad ọ̀pọ̀gọ́rùn 63 lólò.
Sallallahu alaihi wasallam.
Anabi Isa sọ nǹkan kalẹ̀ ni.
Alayhi salatu wasalam.
Anabi Isa wọn náà máa kọ́lẹ̀ gbogbo tó lò ju 33 years náà lọ.
Wọ́n wá fún special Ní akramakumullah.
Special assignment. 33 years náà ló lò. 33 years ọ̀hún là ń rán títí di ọ̀la tá ìríra tán yìí. 66 anabi là ń rán tá ìrán tán yìí.
63.
63 jàre, barakallahu fika. Ẹ wá wo láàrin anabi Muhammad àti anabi Isa, ẹ wá wo anabi Musa.
Alayhi salatu wasalam.
Anabi Musa wá lò 120 years láyé. Ó ti wá mélòó láàrin lọ́rọ̀ ẹ̀? Àwọn àwùjọ àjọ ń fa nǹkan nísìn àná ìjọ Isa àti ọjọ́ ìjọ àná Muhammad, ìjọ Isa, ìjọ àná Muhammad, mùsùlùmí, kìrìsìtẹ́nì, àwọn alágbáyé kan tá àjọ ń fa àmàlà wa lọ́wọ́ ayé bẹ̀ bọ̀ ẹ̀ tànàbí Musa ẹnìkan ọ̀dá sí.
Kúlè yílò min al-qalil.
Ẹ̀ náà làwọn Yahudi, àwọn tá a níjọ tọ́pọ̀ náà nù táwa lórí ẹ̀ torí pé ànábì Musa lo 120 láyé.
Ọ̀fà kọ̀ mí à.
Ẹ̀hẹ́n, ọ̀fà kọ̀ mí à. So special assignment ti Musa àti Isa àti ti àná Muhammad ó ju assignment tànábì Musa lọ.
Alayhi salatu wassalam.
Tẹ́ kọ́kọ́ gbé ẹ kọ́kọ́ gbé Yorùbá wọn náà.
Bẹ́ẹ̀ni.
Káwá wọnú àwọn àṣà àwọn ahimatul mazahib al-arba, àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin tá à ń tẹ̀lé, àwọn àhímà pọ̀, àmọ́ àwọn mẹ́rẹ̀ẹ̀rin tá à ń tẹ̀lé tá à ń rán wọn lónìí, tọ́lá ń fún wọn ní special assignment, wọ́n ti ju àwọn àyókù lọ táwọn náà wá jòkó sáyé. Imam Maliki ọ̀pọ̀gọ́rùn ọdún.
Imam Maliki.
Imam Maliki ọ̀pọ̀gọ́rùn ọdún. Ọ̀gbọ́kọ́ sí.
Hayyakumullah.
80, bóyá 85 àbí nǹkan kan ní Imam Maliki lò.
Rahimahullah.
Àmọ́ kọ̀pọ̀gọ́rùn ní Imam Maliki. Ó ti yé wa, either 84, 85, ọ̀kan bẹ́ẹ̀ ní Imam Maliki lò. Ó ti yé. Ok.
Ìmáàmù Abu Hanifa, òun lò 70 years láyé, òun náà 100 ọdún.
Rahimahullah.
Ìmáàmù Shafi'i, òun lò 53 years àbí 54, ọ̀kan nínú méjèèjì, òun náà 100. Ahamadu ọmọ Ambali, òun lò 77 kọ́ ló lò ní àbí nǹkan ní Ahamadu ọmọ Ambali, òun náà pé 100. Àwọn àhímà mẹ́rẹ̀ nínú sáfù wọn lọ́lọ́run tó ṣe kàdámù sí. Ẹ̀ sọ fún ọ wípé wọ́n tó wọn ọ̀gbọ́, torí olùsílẹ̀ lómi ẹ̀ ń tá àwí ní òwú ẹ̀ pé wọ́n tó wọn, ẹ̀ pé wọ́n jù wọn lọ ọ̀gbọ́, àmọ́ sáfù wọn látò ṣe kàdámù sí.
Torí irú assignment.
Torí assignment ń bẹ lọ́wọ́ wọn, ń bẹ lọ́wọ́ ṣe kàdámù náà. Gbogbo àwọn tá a wí náà jura wọn lọ dáradà. Àwa kú ọlọ́dọ̀ tí wọn ká bọ́ sí ọ̀dọ̀ àwọn ulama uturuk, àwọn àfa òun tasawufu. Ẹ lọ́dọ̀ Sheikh Abdul Qadir Jilani, gbogbo èjì Sheikh Abdul Qadir ojú 91 years lọ, ọ̀pọ̀gọ́rùn ẹ ní gbọ́míà ń bẹ̀, ẹ ní gbọ́míà. Sheikh Ahmada Tijani, gbogbo èjì Ahmada Tijani ojú 80 years lọ.
Radiyallahu ta'ala anhu. Rahimahullah.
Ẹ ní gbọ́míà ń bẹ̀. Àánà Kàdíríyà, àánà Tijani, àbá àná wàdùn ní.
Dòní.
Ọgbà assignment ní sọ wọn o.
Bẹ́ẹ̀ni.
Àánà wọn lónìí. Kátó wá bọ́ sọ́dọ̀ àwọn àfa àwọn àbọ̀n tafsir Ibn Kathir. Ibn Kathir yóò pé 100 ọdún tó kú, ọ̀pọ̀ 100 ọdún tó kú.
Eku.
Gbogbo èjì rẹ̀ náà over 70 ni. Ibn Hajar al-Asqalani, gbogbo èjì rẹ̀ over 70 ni, òun náà ọ̀pọ̀ 100 tó fi lọ.
Rahimahullah.
Ibn Taymiyyah al-Akhara, àbí kí ló ń pè, al-Harrani, gbogbo èjì Ibn Taymiyyah tó lò kò ju 67 lọ, kò pé 70.
Allahu
Ibn Taymiyyah. Imam Bukhari aládìísí Sọ̀híhù, gbogbo tó lò ju 61 lọ.
Gọ́ta gọ́ wọn.
Imam Muslim kejì rẹ̀, gbogbo tó lò ju 55 lọ.
Jalla jalaluhu.
Ẹgbẹ́ wọn ọ̀pọ̀gọ́rùn. Èwo tó ní báwọn ká tó wá dé ọ̀dọ̀ àwọn Sheikhul Albani, Ibn Baz, ọ̀gbọ́.
Rahimahullah.
Ibn Baz, òun ò lò ju, òun náà lè ju bíi 70 five 79 ní Ibn Baz, torí àwọn àtàwọn Sheikh Adamu náà wọ́n jọ lògbà ní gbogbo èjì tí ẹ náà gbọ́dọ̀ ju 79, 78, 79 lọ. Albani, òun náà gbọ́dọ̀ ju 75 lọ ní èjì wọn, ọ̀gbọ́ àbí 80, áwùdà 80 àbí 70. Ọ̀sá ìsá wọ́n bá ti wá ọba èjì wọn, ọ̀sá rí wípé èjì yẹn ò lè pé Kò lè pé míà.
Mia.
Káwá dọ́dọ̀ Usman bunu Fodio níyà yìí, tóun jẹ́ mùjádìdù tí kíṣẹ́ Adamu ó tó dé. Usman bunu Fodio ní gbogbo èjì rẹ̀ tó lò láyé kọ́sìm kò lè ju 63 náà lọ.
Rahimahullah. Fún àbò fódíò.
Bunu Fodio, 63 to 64 kíṣẹ́ Adamu ó tó dé, kò lè jù bẹ́ẹ̀ lọ. Sheikh Ibrahim Niass, 75 ní èyí wọ́n ti ẹ̀ hàn gédégbé sọ́n kálukú. 75 náà ní Sheikh Ibrahim Niass. Ọgbọ́ inú àwọn tọ́lọ́hún fi special àṣẹrán wáyé, inú wọn ni wọ́n wà. Inú ẹ̀ wá ní Maulana al-Allamatu Sudani al-Ilori, Maulana Sheikh Adam.
Lallaki lónìí.
Àwọn tí wọ́n jọ ẹ̀rí pé gbogbo àwọn tá à ń wí yẹn tá a dákọ̀ yìí, gbogbo wọn, ọgbọ́ wọn, èèyàn máa padà síbi àwọn ọ̀rọ̀ wọn. Á pé kàmá kọ́lá Sheikh al-Albani, kàmá kọ́lá Ibn Baz, kàmá kọ́lá Ibn Taymiyyah, kàmá kọ́lá Imam Shafi'i, kàmá kọ́lá bẹ́ẹ̀ bá ń dákọ̀ kàmá kọ́lá, àfi kó fi kún wípé kàmá kọ́lá al-Allamatu Sudani. Bọ́ọ̀ bá fi ń kún ọjà ń bá mímọ́ dójú ti ìmọ̀ níyà yìí.
Ó ní pé gbogbo àwọn tẹ̀ kàyí kulluhum a'lamu.
Àlàmù irun wọn special ẹyọ kan rẹ̀ tọ́lọ́run wá fún wa níyà yìí, Sheikh Adam, Sheikh Usman bunu Fodio. Ó ti bá wọn lẹ́yìn Usman bunu Fodio, Sheikh Adam ntọ́lọ́run bọ̀ wá nù.
Àkàrà àwọn làkẹ́ tó máa lọ sà. Specialization wọn. Níbo ni ó máa ṣẹ́kù sí táwọn wá sí?
A máa wá síbi àwọn àkọọ́lẹ̀ wọn, torí gbogbo àwọn tá a wí, gbogbo wọn gbọ́dọ̀ lákọọ́lẹ̀, torí inú tán wá ṣe láyé nù, wọ́n wá kọ ìmọ̀ kalẹ̀, wọ́n ṣe tíra dáadáa. Iṣẹ́ tí wọ́n wá ṣe yẹn gangan, òun náà ni iṣẹ́ tí wọ́n wá ṣe ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Iṣẹ́ tọ́lọ̀ nítorí ẹ̀ràn wáyé òun ó ti òun ni òun ní jẹ́ kí mú da àyàtú wọn kọ́tọ́gọ́n. Iṣẹ́ tí wọ́n wá ṣe yẹn gangan, iṣẹ́ kakọ tíra.
Owó.
Owó kìí ṣe tíra yìí táwa ń kọ́ ní sintan lè dàkọ́ dáwà láfẹ́ ṣe tẹ̀lé sínú.
AI ní AI.
Abẹ́sẹ̀ Abdul Kitab. Ní báwọn yẹn kọ àwọn kọ tíra lásìkò tí yóò sí kọ̀ǹpútà báyìí. Àwọn ṣe wàhálà, wọ́n ṣe wàhálà mímà, wọ́n ṣe wàhálà yàtọ̀ fún pé wọ́n wá ìmọ̀ Ọlọ́run wọn fún ilmu ladunni tọ́lọ́run gangan, Ọlọ́run gan fúnra rẹ̀ ó fi màmá wọn yàtọ̀ fún pé mo wá ìmọ̀ ṣé ká Ádámù kọjá pé mi náà fẹ́ dà fà, mo fẹ́ èmi ń gbìyànjú, mo fẹ́ kéwú kí n lè doni mímọ̀, àwọn lè lólè àwọn èyí ò yí lérí.
La ilaha illallah.
Lẹ́yìn kíkọ́ wá dúró ń bi tọ́lọ̀ ń bá Ẹ̀hẹ́n, wàhálà náà omi ńlá dún náà ìlímà ẹgbẹ̀rún rẹ̀ tọ́ ọba mú o lè bá ṣé ká Ádámù bí tọ́lọ̀ ń fi wá sí.
Fún ọmọ. La ilaha illallah.
Ọgbọ́kọ́sì.
Akramakumullah. Wa 'allamnahu min ladunna.
Abdulaziz, ẹni kí wọ́n tajà nìyẹn. Wa'allamnahu min ladunna ilman.
Bá mú 100 ẹ̀.
Ọgọ́rùn rẹ̀.
Ò lè bá.
Ó lè bá rúmọ àwọn tá a kalẹ̀.
Hayyakumullah.
Torí pé Ọlọ́run ló special wọn pẹ̀lú mímọ̀ yẹn. So ẹni Ọlọ́run bá ti wá sí bẹ́ẹ̀, bí yẹn bá lóun ọgbà fún un, bọ́lọ́run bá ní kẹ́nìkan up, wọ́n wá ní ọ́ down up, Ọlọ́run ní ó máa ṣiṣẹ́ lára olúwẹ̀ kí ṣe dáhùn tiẹ̀.
Hayyakumullah.
Tó sí Àdámù kọjá kéèyàn ọmọ wípé a máa fi kọ́ra náà ọgbọ́.
Àgbọ́yé.
Ẹ̀já máa gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ẹ̀já máa wọn ò ṣe é gbé ẹ̀ dá ṣe ká Ádámù lọ́tọ̀, gbogbo àwọn àfáà tó kù ẹ̀ máa fi wọn yọra wọn wò. Mẹ́yàn tí wọn rú wọn nu. Ẹ̀ dá ṣe ká Ádámù gbé lọ́tọ̀, ẹ̀ ṣe Ádámù ẹgbẹ́ tí wọn sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹgbẹ́ kan.
Gbogbo ntọ́ wa kù lẹ́ẹ̀ máa wá yọ wọn wò wípé ta ń jura wọn lọ. Wọn èyí fi ṣe ká Ádámù akọ́ra náà tó ṣe Ádámù àti nǹkan ta ń jura wọn lọ. Wọ́n bá ti wí bẹ́ẹ̀, ọba àmàjẹ́.
La ilaha illallah. Fojú mọ̀ gbólẹ̀.
Máa wojú máa gbólẹ̀ nù ni. Báwo lè fẹ́ fi hàn wí máa Málìkì omi ẹ̀? Gbogbo àwọn tá a sọ yìí sọ ó lè máa fi wọn kọ́ra nǹkan kan. So ìṣẹ̀dá tiwọn yẹn yàtọ̀ kọjá pé ọ máa gbé wọn kalẹ̀ fi máa fi máa fi wé.
Wọ́n wé ẹnìkan.
So kó wa ná àwọn tó bá sì jó mímọ̀ gidi, àwọn náà máa wí pé eléyìí yàtọ̀ sí wa.
Allahu akbar.
Special àṣẹ tó ń wá sí láyé wọ́n yàtọ̀ sí tiwa. Àmọ́ sẹ́ tí wọ́n bá ṣe tí wọ́n bá ti lọ tán, ayé ò ní dákẹ́ ẹsẹ̀ wọn tá àtàkì yá mi sá.
Allahu akbar.
Ayé ò ní dákẹ́ wọn yà ọ̀rọ̀ sí Ádámù ò lè kú láhán, kò sì lè kú ònú rò rí títí tálíkì àmọ́ fìdé.
Àkàrà àwọn ọ̀la bí èdè àwọn tẹ kàálẹ̀ gbogbo wọn ni wọ́n wọ́n míà.
Kọ́ ń bọ̀ kọ́ sí ìyẹn tó fi kan lé. Ọ̀pọ̀ àfáà mi tó bá ti lọ, tó bá ti di sẹ́ńtúrì ẹyọ kan, wọ́n lè gbàgbé rẹ̀ pé ó wáyé. Ṣé ká Ádámù títí tálíkì àmọ́ fi dé, wọn ò gbọ́dọ̀ gbàgbé ẹ̀.
La ilaha illallah.
Ah, torí pé ń bí gbogbo àwọn tí ń bá tún bọ̀ wá lọ́gọ́rùn ọdún, 100, 200 ọdún, wọ́n bá yẹ kójú ọ̀nà mímọ̀ yìí ni azaru Sheikh Adam, wọ́n gbọ́dọ̀ lépa bá kí wọ́n máa pẹ́ nìkan ti wáyé tí ń jẹ́ Allamatul Ilori. Ọgbọ́.
Hayyakumullah.
Bọ́rọ̀ Mọ̀lánà ti rí nù ni.
Léèdì àwọn tẹ wá kàálẹ̀ yìí tí gbogbo wọn wọ́n míà yìí, báwo ni iṣẹ́ wọn ṣe wá kọjá iṣẹ́ 1000 years tá a gbọ́dọ̀ mọ́ débi iṣẹ́ wọn? How manage?
Nígbà ọjà pé Ọlọ́run ló gbé wọn dìde fún iṣẹ́ yẹn. Ọlọ́run ló gbé wọn dìde fún iṣẹ́ wọn. Ìwọ náà tó lọ ayé tó lọ lè ṣe nǹkan báyìí, ìwọ náà tó lọ ayé lọ lè ṣe nǹkan báyìí. Pọ́pọ́sì ń tọ́lọ̀ nítorí ẹ̀ràn wọn nù. Nígbà ọjà pé iṣẹ́ mímọ́ ò lè kú, ìmọ̀ ò lè ṣe kíni títí dìgbà tọ́lọ́run ó fi ká ìmọ̀ kú ńlẹ̀.
Kò lè
Ó dijọ́ tọ́lọ́run bá ká ìmọ̀ kú ńlẹ̀, gẹ́gẹ́ bí àdìsí tá a ti rí ká wípé ìmọ̀ ó padà kú nílẹ̀, àìmọ̀ kan ní ó padà rúlu ayé last. So irú gbà ni wọn tó ní ma bá lu àwọn ìmáàmù Ṣáfì, ìmọ̀ gbogbo àwọn tá a dákọ̀ yìí, wọn ní ma bá lu wọn. Àmọ́ sáfù wọn iná láti tó ṣe ká dàmú sí.
Hayyakumullah. Ọlọ́run jẹ́ kí á rí Ọlọ́run jẹ́ kí ó tán mẹ́ta.
Bẹ́ẹ̀ wọn ti rí nù.
Àwọn àǹfààní tá à ń ṣe yìí, àtàyè ṣe ń sun mọ́ wa, ó dènà, ó dìbò gan, ẹ̀rí pé nǹkan tí ò súnmọ́ tòsí ni. Àmọ́ àwọn wọnú ẹ̀, àwọn á sun mọ́ wa, àwa náà wá ń dàbí ẹni tí ó súnmọ́. Ọlọ́run járe pẹ́sà. Àkàrà àwọn ọ̀la.
Náà.
Masàlẹ̀ ẹlẹ́ẹ̀kejì, àtẹ̀fsíru wal mufassiru. Kí là ń pè ní tẹ̀fsíru? Àwọn àwọn ni mufassiru? Torí láyé lónìí, ó dàpọ̀, àbíká aláwìn yẹn dàpọ̀. Àwọn àfọwọ́ wá sí lónìí, ọ̀pọ̀lọpọ̀ nù Ramadana, kálukú ń lòde, wọ́n tu orin, wọ́n tu ayé Al-Qur'an, wọ́n wàá fẹ́ ṣe tẹ̀fsíìrì ní inú àwẹ̀. Kí ni ìyàtọ̀ àfọwọ́ wá sí àti àfáwọn ní tẹ̀fsíìrì? Bó o là á ṣe dá wọn mọ̀, àwọn àlámọ̀ wo sára tí wọ́n jẹ̀mú wo ní pé sáré èèyàn láti sọ pé ẹni yìí mufasiru ni? Hayyakumullah.
Ọ̀rọ̀ ńlá náà níyùn náà.
Akramakumullah.
Tọ́pìkì ẹlẹ́ẹ̀kejì yìí náà dá.
Akramakumullah.
Sórí lọ́dọ̀ wa níyà yìí láti da gbogbo ẹ̀ pọ̀. Ibi tí màá ti wá gan, àwọn àfáà tẹ̀fsíìrì ń bẹ lọ́tọ̀, àwọn àfáà aládìísì ń bẹ lọ́tọ̀, àwọn àfáà onífíkíwù ń bẹ lọ́tọ̀.
Masha Allah.
Gbogbo àwọn tá a wí yìí, wọ́n lè mọ gbogbo àwọn ìmọ̀ yẹn, ọgbọ́n, àmọ́ yóò ní ń tọ́ tàkà sọ̀sọ̀ ní orí ẹ̀, lórí ẹ̀. Yóò ní tàkà sùsù pé eléyìí tẹ́ bá fẹ́ béèrè àdìsí ọ̀dẹ́ báyìí lẹ́nu mahadis, gẹ́gẹ́ bí àwọn Albani ó ti bá wọn tó àtàwọn míì, àwọn onífíkíwù ń bẹ, àwọn tẹ̀fsíìrì ń bẹ. Àmọ́ lọ́dọ̀ wa níyà yín, àwa máa fẹ́ kó gbogbo ẹ̀ pọ̀ sójú kan.
Bẹ́ẹ̀ni.
Àti gbogbo ẹ̀ tá a wá kójọ yìí, omi ọ̀ká ha yóò sì máa pè é ní nǹkan pé nǹkan ló ń mú lọ́wọ́.
Masha Allah.
Tó àfa oníwàásí lọ́dọ̀ wa yà yìí, àfa òun tẹ̀fsíìrì lọ́dọ̀ wa yà yìí, kì í ṣe gbogbo oníwàásí ni ó mọ tẹ̀fsíìrì, àmọ́ gbogbo ẹni ó bá mọ tẹ̀fsíìrì ní ojú wàásí.
Masha Allah. Gbogbo àfóhùn tẹ̀fsíìrì làfóhùn wá sí.
Lẹ́yìn Bẹ́ẹ̀ ni.
Àmọ́ kì í ṣe gbogbo àfóhùn wá sí ni àfóhùn tẹ̀fsíìrì.
Bẹ́ẹ̀ ni. Ọ̀gbọ́.
Akramakumullah.
Gbogbo ẹ ń bọ̀, àwọn tẹ̀fsíìrì, àwọn ìmọ̀ tí ó lọ pẹ̀lú tẹ̀fsíìrì pọ̀ kọ́ sí. Tẹ̀lé wà sí tá à ń ṣe ajá máyà kan ká ló olóde ká gbà èyí wọn ò ní di wàhálà kan. Wọ́n bá ti rórin kan tó sì ráyà kan, ọ̀rá rí fẹ́lẹ́ tí fẹ́lẹ́ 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 fẹ́lẹ́.
Ajá sì rẹ pé.
Ajá sì rẹ̀ sì jẹ́ dáadáa.
Kódà kan ti rẹ́ sẹ́ẹ̀dì nẹ́sùn sí.
Sọ yẹ pé Ẹ̀hẹ́n, wọ́n bá ti sẹ́ẹ̀dì náà sùn sí ìgbẹ́ tí n bá ti wí báyìí, wọ́n máa wí báyìí. Ọ̀tọ̀ níbi òun fẹ́ lọ. Ọ̀gbọ́.
Akramakumullah.
Kéwú ó máa lọ lọ́tọ̀, ọ̀gbọ́. Wáàsí ó máa lọ lọ́tọ̀.
Masha Allah.
Ọ̀tọ̀ ní tájálá sí ó máa wí, ọ̀tọ̀ ní tá fún wáàsí ó máa sọ. Yọ ní ìsọdá lóhùn àwọn tó ń kéwú lọ, ó yọ ibi tó fẹ́ lọ, yọ máa wáyà káàkiri. Tí àyà kan òun náà lọ́yà káàkiri ọ̀nà ẹgbẹ̀rún tó ṣe, ó sì parí wáàsí subhana rabbika, yóò sì gbowó. Àfa òun wáàsí nù, ọ̀gbọ́. Àwọn kan tó wá ń bẹ, àwọn ètò sàfún wáàsí, àfọ olóde.
Inú ọ̀nà àwọn àfa.
Ẹ̀hẹ́n, àwọn àfọ olóde ń bẹ.
Irú àwọn làfọ́.
Ẹ̀pẹ́ òde ẹlẹ́ẹ̀kẹfà ní tí ń bọ̀ wáyìí, òde ẹlẹ́ẹ̀kẹ́ ní bá tó kó mi nísìn, èyí ń lòde kẹjọ mẹ́sàn-án mo sì ní lónìí. Oní mímọ́ Onímímọ̀ kò ní lọ òde mẹ́sàn.
Kò Ó dàbó ní.
Wọ́n àbò ní ọmọ tá à ń pè ní ìmọ̀. Bọ́ ọba ti ná ẹyọ kan tán, kó o tó tún ná míì, ó tún wá díẹ̀, à wá di ìmọ̀ ká tó jáde. Bọ́ ọba ti dà fà tán, ó ti máa kéwú ma gbogbo ẹ̀ tán. Bọ́ ọba tó wá fẹ́ lòde, ó tún tún tíra gbọ̀n yẹ bó ti wà lára mi kan lòde rárá, ó lè yíwọ́. Àyíbá máa ti ń bá lò báyìí, táwọn yẹn bá fẹ́ takò mí bo ní ti Àwọn onímọ̀.
Wọ́n tún máa ṣe wọ̀rọ̀jà. Àwọn kan mẹ́tẹ́ mọ́ ń sọ àmọ́ bí táwọn fọ́ọ̀lù sí ẹ̀ láwọn àfọ́ mímọ́ ọ̀tọ̀, àwọn àfọ́ olóde ọ̀tọ̀, àfọ́ wà sí ọ̀tọ̀. Ẹ̀ tó máa ń sọ pé àwọn àfáà kan bẹ pìrìsẹ́ńtà làwọn àfáà sí ni wọ́n.
Pìrìsẹ́ńtà náà tún bẹ̀.
Àwọn wo làwọn
Wọ́n yẹ pé ntọ́ máa bá lọ́dọ̀ àwọn tí ń ṣe program ọ̀nà rédíò, wọ́n máa ń ṣe pìrìsẹ́ńtà ọ̀nà rédíò, dédé ntọ́ máa bá lẹ́nu wọn lọ́ọ́ bá lẹ́nu tọ̀hún náà ní oní pìrìsẹ́ńtà rédíò lòun náà wàá pàdé irú àfa àwọn ọjọ́ máa wá fi ọ̀rọ̀, òun náà gba máìkì mi, òun náà máa sọ̀rọ̀ wájú àfa àwọn, òun náà yọ máa sígbà tó ń ṣe wá lẹ́ẹ̀fì ráwọn tíátà tí wọ́n ń ṣe wá sí. Ọ̀gbọ́ oní tíátà ni wọ́n sì gbé máìkì fún òun náà ṣe wá sí, yóò tó lajá sí. So àwọn èyí on section kan ní lọ́tọ̀. Àmọ́ tafsir, gbogbo yẹn kò lè rọ́ọ̀lù gbogbo èyí tó ní táwọn yẹn máa ń ṣe nínú àwọn yẹn, ńlọ tafsiri, ńlọ tafsiri, ńlọ tafsiri, tafsiri kọ́hún wá sí ni.
Àkọlà ẹni tí ń tú Kùránì tó tú abala márùn.
Tafsiri kọ́hún wá sí ni. Ọ̀pọ̀lọpọ̀ wá sí làwọn yẹn ń lọ dágbé tafsiri. Òun lọ́ fa tí wọ́n yẹn fi gba babalágége. Àwọn èèyàn máa ń pé ẹ ṣé tafsiri lẹ́gbọ́n nínú àwẹ̀ yìí, ṣé tafsiri lẹ́gbọ́n? Ẹ lọ wo tafsiri àwọn àfa àwọn nàmúrúsù, àfa nàmúrúsù tọ́já sí wípé bẹ́ẹ̀ bá bí láyà tí ń tú ẹ jòkó tí ká ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ pé ó tú kí ni màdìmúnú àyà ń kí láyà ń sọ fábọ̀ yìí ta lẹ̀ sí kàbára. Tafsiri tó bá bẹ̀rẹ̀ àyà kan, ó lè já wọ inú mímà tó sọ àwọn tó jòkó tó sọ wọn nù. Nígbà tí babalágége bẹ̀rẹ̀ tafsiri nígbà náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa lọ ọmọ lẹ́nìkan tí máa lọ láti bá díà ni máa ti lọ alọ́ba Abdulrazaki alọ́ba, Abdulrazaki alọ́ba ní máa lọ tafsiri babalágége torí oníwèé lòun, ó sì pélé gan ó ti bá wọn. Ọ wá ní ọ wá sọ kíní kan wípé ah, àwọn tó bá ọlẹ́ni tó lè gbọ́ wá sí babalágége lẹ́ni tó bá ti kàwé dáadáa, àbókéwú dáadáa, pé wá sí babalágége ò sí fún aláìmọ̀kan tí ò ní mà rárá. Ó ti ó níbi tó ń jòkó ń jọ kájọ babalágége ń sọ̀rọ̀, ó ní wọ́n ti wá wọ bàbá ti dé Europe nínú ọ̀rọ̀, wọ́n kú òun bẹ́ẹ̀, bàbá ti lọ Spain, wọ́n kú òun bẹ́ẹ̀, bàbá ti wọ Amẹ́ríkà lọ. Wọ́n wá ń lọ lè fi àwọn kinní wọn lè fi kọ́ra náà ara wọn pẹ̀lú tí àyà ń sọ. Ọlẹ́nìkan tó wá jòkó ní ah, àgbàtọ́ ti kí àyà tó kí wọn gbogbo nǹkan kò yé wọn mọ́. Ó ní àmọ́ ó ní tọ̀ òun láìpẹ́ wọn bá ti ń sọ̀rọ̀ dé, ọ ń gbádùn bàbá ni, àmọ́ tí bàbá ń wí òye má. Ọ̀gbọ́ torí bàbá wọ wọn fẹ́ kí làákà, torí bàbá ni àwọn ọmọ kéwù ni ṣé ká dààmú gbé kalẹ̀ fún ẹ̀yin ará àtàlẹ̀ wálẹ̀ ń jàǹfààní rẹ̀.
Tafsiri kì í tàwọn ọlọ́kadà.
Wọn tàwọn ọlọ́kadà kọ́, àwọn ọmọ kéwù ni bàbá gbé kalẹ̀ fún ẹ̀yin ará àtàlẹ̀ wálẹ̀ ń ṣe kíni, ẹ fẹ́ jàǹfààní mẹ́.
Jàǹfààní ẹ̀.
Àwa lè wí pé torí pé ìtẹ́ wa èso mímọ́ akáwá fi dàlà káyè àwọn kádàlà káyè àwọn ọmọ yẹn ní ọ̀nà, torí pé n ta kọ́ wọn tafsiri wọn ní kọ́nu kíláàsì. Dùrúsù àmù ni, àdàpsù àmù ni nínú àni tafsiri yẹ. So àwọn ọ̀dọ́ babalágége ní tafsiri kù sí ní táìmù táwa yìí.
ní táìmù
Àmọ́ àwọn atọ́jà láì màkán láwọn àfa olóde, àfa òkè mo pè é olóde tọkàn wáyà kan lóde, òun máa wá ní ṣé tafsiri ni wọ́n wá ń ṣe ni tafsiri nu kò síbi tafsiri ò lè gbé yẹn lọ. Ìjìnlẹ̀ ó gbé ọ lọ tàṣọ́wùfù ọwọ́ nú ẹ̀ tí bàbá babalágége tó ní bá wọ tàṣọ́wùfù ọmọ yìí pé ah, láì jẹ́ pé wọ́n ń tẹ́ aṣọ síwájú tí wọ́n sì máa jókòó rẹ̀, wọ́n ṣe tún máa jà wọn tó ní lọ. Tí wọ́n bá tún wọnú ti àkídà àtàwọn sàlàfíà, ebe orí tí wọ́n fojú kó wá rí kó wá padà sọ́wọ́ lẹ̀, ṣé àfa olóde wa lè ṣe irun tí babalágége ń ṣe òun ni?
Àkàrà òkun àtàríkh.
Àfa olóde ò lè ṣe òun.
Ìtàn tó wà nù tafsir torí ń bẹ́nu tó máa fi criticize bàbá Lágége pé wọ́n tó àyà kan, wọ́n wá ń sọ̀kan lọ́gbà.
Ẹ̀ ṣe bínú àwọn kútùbù tàfàṣírì, èyí tó yẹ pé ìtàn ló bèsì sí mẹ́mẹ́, èyí tó bèsì àdìsí mẹ́mẹ́, èyí tó bèsì geography mẹ́mẹ́, èyí tó bèsì fálàkù ànójúmù mẹ́mẹ́, tó pé sáyẹ́nsì lọ́wọ́ báwọn kútùbù tàfàṣírì ti rínu gbogbo ẹ̀ ní babalágége àhátọ̀. Kò séyìí tó jù wọ́n fìdí tó ju babalágége tó ní sí bàbá mi Mudiru Barka, kò sí fìdí tó jù wọ́n sí tí bàbá ó tẹ̀rí rẹ, bàbá ni màá ti orí ẹ̀ bọ́ mi, wàá mú mi, wàá yó níbẹ̀. Ta lọ wá ti rí i tó wí ni bàbá ó sì sọ̀rọ̀ mímọ̀ kan rí láyé kí bàbá wa ní ọ̀rọ̀ tí mo sọ jẹ ta kò rí bẹ́ẹ̀ máa kókó jẹ, bàbá ò ní sọ bẹ́ẹ̀. Àtẹ̀mí àti ẹ̀kọ́ sẹ́ni tí ò ti kọ́rọ̀ jẹ rí.
Masha Allah.
Nígbà tí bàbá ọba dojú ọgbọ́ náà sọ alágbárin ibẹ̀ yẹn, a ti máa wí pé àwọn ibi tẹ̀síìrì kù sínú tó sọ bòmí tẹ̀síìrì bá wa káwá gbé kẹsẹ̀ tí bàbá Lágége tòní jáde, káwá mú kẹ́ẹ̀tì tààfà mi wá, kẹ́ẹ̀jọ tí bọ́ fídíò kẹ́ẹ̀jọ wò wọ́n náà wá fi làákàyè rẹ pé nínú méjèèjì òye lórí mọ̀ mbẹ́, èwo lọ́ra ròyìn mbẹ́.
Masha Allah. Báyìí. Ìwọ ní tafsir, ìwọ ní wáàsí.
Èwo tẹ̀síìrì, èwo ni wáàsí? Wáàsí làáfà rẹ ń ṣe tó ń pè ní tẹ̀síìrì ń.
Masha Allah.
Wáàsí ni wá tẹ̀síìrì ẹni tọ́pìkì. Ìgbẹ́ tọ́pìkì tẹ̀síìrì tá a fẹ́ ṣe lónìí nínú àwọn tẹ̀síìrì òní wa, wáàsí ni máa ní tọ́pìkì, tẹ̀síìrì ẹni tọ́pìkì ọba ti wọ́ bì kan lọ tó lè jásìbò mi.
Torí wáàsí òun ní gàdá òun ní kọjá tọ́pìkì yẹn.
Tẹ̀síìrì ọmọ já lọ ni. Bàbá Lágége lọ́dún yìí, bàbá lo àwọn àyà tuntun ní agbára lọ́dún yìí. Wọ́n lo àyà débi tí wọ́n bá ti wọ̀ ọ̀yà yín wa tó bàbá ni ẹ máa mú wa, wọ́n bá ti tún mú àyà kan bàbá ó tún ná ó tún ṣàlàyé èyí hùn. Kátó wá lè dà fá onímọ̀ tí ó lè dá sí ọ̀rọ̀ nípa tafsir àbí tí ó lè tú alukur'an.
Ní tútù rẹ̀, ní màání rẹ̀ tó jẹ́ hakikiya Gángan, ìyẹn gbọ́dọ̀ kọ́kọ́ ma ìsìkìdámù lóga àràbíyà náà.
Gangan.
Ẹni tí lóga àràbíyà ò yé, tí ọmọ lárúbáwá ti lo èdè kọ̀kẹ́, báwo ló ṣe wá ma tẹ̀fsírì? Torí tẹ̀fsírì gan fún rẹ̀, ànábì ọ̀kọ́ tí bá tẹ̀fsírì kalẹ̀, àmọ́ ànábì ṣe tẹ̀fsírì báwọn sáadé. Kò sí odi tẹ̀fsírì kùránì, torí pé àwọn àyàtul kùránì tí bá ti ń sọ kalẹ̀ fún ànábì, tá ànábì bá ti ń gbé fáwọn sàhábà tí ń kà fún wọn, èyí tí ẹ máa pé ìzẹ̀líkọ̀ wọn ní èdè àràbíyà. Omi ìwà ń bẹ inú ìjásùl kùránì. Kùránì lọ alẹ́ ìjásùl balagi, a máa lò alẹ́ ìjásùl albayani, alẹ́ ìjásùl adadi. Kùránì máa lò pé ibi adadu kí ni wọ́n kẹ́ dàrú máa lọ́wọ́, ànábì náà àyànjú ẹ̀. Lóga mi lóga àrọ̀bíyà ni, àmọ́ bọ́lá òun ti lo ibi tọ́lọ̀ ń lò fún ọ̀tọ̀, ibi táwọn alábá ń lò fún ọ̀tọ̀. Ànábì ni wọ́n wá sálàyé nígbà tí ó bá yé wọn, ànábì àní tọ́lọ̀ ń wí ayé rẹ̀. Kó tó di pé Ibn Abbas wá ṣe tẹ̀fsírì, kó ń kálukú tó máa wá ṣe tẹ̀fsírì alukur'an. A wá sọ díẹ̀ nínú rẹ̀. Ká kọ́kọ́ lọ bí ọ̀kan náà wípé lẹ́yìn gbàtà ànábì ti lọ tán,
Sallallahu alaihi wasallam.
Almutawalli Sha'rawi, Almutawalli Sha'rawi, nígbà tí ń bẹ láyé, ó wá dé masalasi kan, masalasi Sayyid al-Badawi, ó ti bá wọn ní tọ́ntọ̀. Ó wá dé masalasi ni, ó wá bá wọn àfa àti ọba ìmáàmù ń bẹ, ó sì bá wọn jàmá ń bẹ, ọba wọn kírun. Nígbà ó kírun tán làwọn wípé, "Ah, ìwọ àfa àgbà tó dé, àwa nù iskal, àwa nù problem, àwa nù rújú." Ó ní kí ló ṣẹlẹ̀? Ọláyà kan ní dààmú wa látijọ́ yìí, a sì rẹ́ni tí ó bá wa tí ó fún ní hálù fún muskila ta níbẹ̀. Ok, àyà wo ni? Ọwọ́ ní àyà náà ni pé wa huwa alladhi fi samai ilahun wa fil ardi ilahun wa huwa al-azizul hakim, àbí?
وهو الذي في السماء إله وفي الأرض إله.
Wa huwa al-aziz Tó al-hakimul alim náà ni wa huwa alladhi fi samai ilahun
الحكيم العليم. وهو الذي في السماء إله.
wa fil ardi ilahun wa huwa al-hakim.
العليم.
Ó ní tí ń dààmú wa ni pé inú kọ́ídà nàhàwíyà tó ń gbọ́kọ́ sí, tí nakira bá ti takarrara, idha takarrara ti nakira, ó ti yé báwọn, ń já sí wípé nafsu almaana ọgbọ́n, kìí ṣe nafsu ẹyọ kan iná ni ọjẹ́.
Akramakumullah. Akramakumullah.
Tí nakira bá ti para lẹ́ẹ̀mejì, a jẹ́ pé nǹkan àwọn ti ní méjì, kìí ṣe alákọ̀ọ́kọ́ ní ọjẹ́ lẹ́ẹ̀kejì mà.
ما شاء الله.
Gẹ́gẹ́ bí ayé àti wípé inna ma'al usri yusra, inna ma'al usri yusra, inna ma'al usri, al usiru àkọ́kọ́ àti usiru ẹlẹ́ẹ̀kejì, usiru kan náà ní jẹun, torí pé márífà, tí márífà bá para níbi lafsu kan àbí kẹlìmà kan, tí márífà bá para lẹ́ẹ̀mejì, nǹkan àwọn náà ní nafsu sẹ́yìn iná ní sọ̀hún. Àmọ́ tí nákìrà bá ti para lẹ́ẹ̀mejì, alákọ̀ọ́kọ́ nǹkan àwọn ti yàtọ̀ síra wọn nu, farku ti wà ń bẹ̀ nù ni. Lápèjúwe, já ar-rajul, ọgbọ́, wa ra'aytu ar-rajul, já ar-rajul wa ra'aytu ar-rajul, ìtumọ̀ rẹ̀ tẹ́tù ni wípé ọkùnrin táwọn ó ti dé, kọ́dà mo sì rí ọkùnrin náà. Jẹ́ pé ẹlẹ́ẹ̀kejì ń ẹni àkọ́kọ́ òun náà ni òun wí ẹ. Àmọ́ já rajulun wa ra'aytu rajulan, ọkùnrin kan dé, mo rí tó wọlé, mo rí tó bá ọkùnrin kan tóun náà tún lọ, ó ti di èèyàn méjì nù ni.
Méjì.
Torí pé la yaglibu al-usiru, gbàtà di tán àyà yìí sọ̀kalẹ̀, ànábì wa ń sọ báwọn sábẹ́ wípé lan yagliba al-usiru yusrayni, torí yusrayni nínú wa inna ma'al usri yusra, lẹ́yìn ìnira ìdẹ̀kùn, inna ma'al usri yusra. Àwọn àfáà wa ní ìdẹ̀kùn méjì ní ó máa rọ́pò ìnira ẹyọ kan nu. Nígbà tí yusra ti di nákìrà méjì méjì nù ni, èyí ò ti wà nù kọ́ ìdàkalẹ̀ ayé bẹ́ẹ̀ kọ́. A sì máa pé Ọlọ́run ẹyọ kan náà lọ́lọ́run wa. Àwọn àfáà wa ní kíní yìí dàrú máa lọ́wọ́ ìwà Mutawalli Sha'rawi, àmọ́ bá ti yanjú rẹ̀. Wa huwa alladhi fi samai ilahun, ọba òun lọ́ba tó jẹ́ pé ọba ní ní sánmà, wa fil ardi ilahun, ọba kan sì tún ní nílẹ̀. Wọ́n wá nígbà ó jẹ́ pé nákìrà ní méjèèjì, ajẹ́pọ̀ Ọlọ́run ti di méjì nù.
Allah.
Ọgbọ́ wípé àwọn tí wọ́n ń sọ pé àwọn rí àkútà nàhàwíyà nù al-Qur'an, wọ́n ní kò gbọ́dọ̀ lò ó bẹ́ẹ̀. Tó bá yẹ kọ́ lọ́hùn kan lẹ́ bá ń sọ, kò gbọ́dọ̀ lo nákìrà méjì kọ́tà kárà rátì. Mutawalli Sha'rawi ọwọ́ wo àyà wọn lóòótọ́, ọwọ́ dákẹ́ pé ah, wàhálà ńlá láyà yìí lóòótọ́, yóò jẹ́ kí àwọn ọ̀tá ìsìlámù ọmọ rí nǹkan sọ fún wa pé ah, sọ fún yín kọ́lọ́hún pé méjì, ó ní fi samai ilahun wa fil ardi ilahun. Ọwọ́ wà ń bẹ̀, wọ́n wà nù ìṣkálù yẹn, wọ́n wà nù háyìrà yẹn, gbogbo àwọn àfa àtọ́jọ́ wà ń bẹ̀, wọ́n sàn fẹ́rí korí wọn àrọ́nà àbáyọ fún un. Nígbà ya ní lárúbáwá kan bá wọnú ilé wa, aṣọ tiẹ̀ pọ́n bí ẹni tí ó tọrọ bára ni. Wọ́n sì wá wọlé tó sálámà sí wọn. Nígbà sálámà, ó lè ṣe tẹ́ẹ̀jọ kó kílẹ̀ yanjú. Wọ́n wá sálàyé pé nǹkan báyìí táwọn yanjú lónìí. Ah, ó ní ẹ̀yìn àfáàgbà Mutawalli Sha'rawi ní àfáàgbà nìyí, àtẹ̀yìn àfáà tẹ̀m̀bẹ̀nu mọ́sálásí sẹ́yìn náà lọ́wọ́ ń dààmú ilẹ̀ wa ń dààmú sí. Ó ní ebe rí ismu mawzul, Alẹ́zí tó ti wà ń bẹ̀ bẹ́ẹ̀ rí alẹ́sí òun lẹ́ẹ̀fì máa wípé ọba kan náà ni òun kan tí ń bẹ ń sánmà, òun kan yìí náà ní ń bẹ ní ilẹ̀, tí wàhúwà ó máa jẹ́ mubtada, ismu mawsul ó máa jẹ́ kábàrù ẹ̀. Ṣàwárí àti ìláhù tàkọ́kọ́ àti ìláhù tẹ̀kejì, wọ́n máa jẹ́ silatul mawzul. Tó ń gbẹ̀ ti rí márífà tó jásí pé alladhi márífà ni, huwa márífà ni, tó kọ̀ yẹ kọ́ dààmú yín máa ẹ ti máa wípé wàhúwà alladhi fi samai ilahun wa huwa alladhi fil ardi ilahun. Ọba tí ń bẹ lókè, alladhi fi samai ilahun, huwa alladhi fil ardi ilahun, òun kan tí ń bẹ lókè náà ní bẹ ńlẹ̀. Nítorí òun sọnù ni ẹ má jẹ́ ọ́ dàrú máa yín lọ́wọ́. Òun lọ́ yanjú ìsìkálù yẹn. Nígbà òun yanjú ẹ̀ tán, lọ́ba fi pa, ọba fi pẹ́ yìí dà o ti wá, ọba fi wá nu, ọba fi rí ma. So ẹ dákun torí ọlọ́, odidi àfáàgbà ní àyà kan lọ́dàmú rẹ̀ kátó wá pé àwa ìmúlẹ̀ àwa táwa pé ńgbà náà wípé ẹ àmà tafsir Al-Qur'ani o ti àmọ́ ó gbìyànjú díẹ̀. Al-Qur'ani fẹ̀ gan pẹ̀lú ògùn Ọlọ́run. Halkọ̀ tí ń bọ̀ wá, ẹ̀ ṣàlàyé asraru tí ń bẹ ń bi Suratul Kahf nìkan.
Asararu.
Suratul Kahf.
Alógáwí àbí asararu wo?
Àti albalagi alogawi, ẹ sọ fún ọ. Tó o bá lọ lè wo èyí tí wọ́n pè wàyí sí ẹ̀rfà Ibrahim al-qawa'ida minal bayti wa Ismail rabbana taqabbal minna innaka àyàwó nìkan. Tẹ́ bá wò dáadáa, ẹ máa wí pé ìgbà tí Ibrahim àti Ismail ọmọ rẹ̀, ìgbà tí wọ́n jọ ma Kaaba, ẹ gbọ́dọ̀ wá, ẹ gbọ́dọ̀ tẹ́ bá wò àyà yìí dáadáa, tẹ́ ẹ sì máa bí Lárúbáwá tí lò nǹkan wọ́n ti lò lóga wọn, ẹ rí nínú rẹ̀ wípé ẹ rí Albani walmusaid.
A rí ẹni tó mọlé, ọ̀gá tó gbaṣẹ́ gan.
Walmusaid.
Àti ẹni tó gbà tí ń jẹ́ lébìrà.
Àwọn láàfin gbọ́dọ̀ sọ wípé Ismail àti Ibrahim jọ mọ ilé. Àyà àwọn lẹ́ẹ̀fì mà wípé ẹ gbọ́dọ̀ pé wọ́n jọ mọ́lé. Wàyí sàrfà Ibrahim lọ́kọ̀ wáyé dàmílẹ̀ lẹ́bẹ̀ẹ́ nígbà tí Ibrahim ń gbé òpó ilé tí ń gbé kalẹ̀ tí ń fi ń bọlẹ̀ wá Ismail, tí Ismail ọmọ rẹ̀ wá ń kún lọ́wọ́, bóyá ń bá bomi ni àbí bá kó símẹ́ǹtì, kìí ṣe Ismail àgàn akọ́mọlé òun kẹ́ òun ṣe lébọ̀, òun ṣe lébọ̀ ni nígbà ń bá pọn mi ń bá po yẹ̀pẹ̀ ni, òun gangan kọ́ ni Mohandis. Àyà ilé fi mà torí wípé tó bá jẹ́ pé àwọn méjì wọ́n jọ ṣe ìsìrákù nípa ilé mímá ẹ̀ńtá yàwó ni pé wàyí sí ẹ̀rfà Ibrahim wa Ismail al-qawa'ida min al-bayt, tó bá ti wà bá ní àtàfin yẹn àti màtúfù wà léyìí tí wọ́n bá ti jọ ẹ̀hẹ́n wọ́n bá ti papọ̀ ọjọ́ sínú. Àmọ́ tó bá ti yà lọ́tọ̀ ká tó dákọ̀ ẹnì kejì tí fọ́sílùn fasọ́là baynahuma fọ́sílùn, kíní kan ti dà wọ́n láàrin kó tó dákọ̀ ẹnì kejì, ń jásí pé al-awwal huwa al-bani wal-akhir huwa al-musa'id. Ọ gbọ́ àbá tó ọba ń bẹ̀ níbi àyà wọn, ẹni tí ọba rìn jìnnà nù mímọ̀ èyí tá a wí lọ́kàn máa ní ìgbà tí Ibrahim àti Ismaila táwọn méjì wọ́n jọ ma ilé, wọ́n jọ ma lé kọ́, wọ́n jọ ma lé kọ́.
Sírù Al-Qur'ani.
Sírù Al-Qur'ani nìyẹn. Ọ gbọ́, ẹ máa àwọn ìtọ́ bá tún jọ rú ẹ̀ bẹ́ẹ̀, ọ máa bá nù inú Al-Qur'an. Ẹlẹ́ẹ̀kejì bí Suratul Kahf yẹn lọ bẹ̀, anabi Idir Abdullah Abdul sọ̀rẹ̀ Idir àti anabi Musa pẹ̀lú Aliru àbí Aliru náà kọ́ tí wọ́n jọ pàdé tí ń pé al àti bàwà kí kan aláàtẹ̀bí wúkà láǹtò alìmọ̀ ní mímọ̀ olímta rúṣìdá. Tó bá lọ wọ àyà yẹn, ó rí wípé báwo ni ẹni tí wọ́n jọ pàdé rí, àbáwọ̀ aládìẹ, ẹni tí wọ́n jọ pàdé rí, bóò ni Hidiru ṣe máa wípé Musa ò ní ṣe sùúrù kéwú? Sírù Al-Qur'an nìyẹn. Ìmà ló fi mà, ìmà ní Hadiru fi mà, kìí jẹ́ pé ó ní kásífù kẹ́ pé bóyá ó ti rọ̀lá ọ̀rọ̀ làkọ́. Inú ọ̀rọ̀ tí Musa sọ, ibẹ̀ ló ti gẹ́tì ẹ̀ pé ò ní ṣe sùúrù. Báwo ló ti rí bẹ̀ kọ́ sí? Ìmọ̀ ni, àìmọ̀ kẹ́kọ́, kìí sọ̀rọ̀ ọmọ ńlọ́wọ́ àsì ńlọ́wọ́ àsì kọ́ lélẹ́yìí. Ahùn ọ wá di àyà kọ̀ọ̀kan kí làṣírí kọ̀ọ̀kan ti ń bẹ̀ẹ̀. Àṣírí ti ń bẹ̀ẹ̀ wọ́n ni pé ó rí pé tí a bá wọ àyà Suratul Kahf, ala an tu'allimani, yáwù ni ó ti bá wọn ti hasafa yáwù. Tẹ́ bá wo bẹ̀ dáadáa bí àyà wọn, ala an tu'allimani, ẹni pé kò sí yáwù mbẹ̀. Bó ti yẹ kọ́ wá ni pé ẹ kílẹ̀ pé mọ̀kátọ́bù pé ẹni tí ń sọ̀rọ̀, ó ti bá wọn tí ó jẹ́ ìdọ́fà ila nafsil qa'il. Ala an tu'allimani lọ́yẹ kọ́ jẹ́ ọ wá pé ala an tu'allimani, ọ hasafa yáwù ni. Ala attabi'uka, yáwù al-mutakallim, yani al-qa'il, ẹni tí ń sọ̀rọ̀ fún rẹ̀. Yáwù tí a fi tì sọ́dọ̀ ẹni tí ń sọ̀rọ̀ ni ó ti yé, ọ wá hasafa rẹ̀ kú mẹ́. Hasfu yáwù ni ibẹ̀ ni hadiru ti gẹ́ẹ̀tì pé wọ̀ yìí ò ní lè dúó kéwú tọrọ ọkànjú sọ̀rọ̀ yẹn kọfà madu, òun náà ní madu kékeré tí ó fà Ó yẹ kó ní ala attabi'uka ala an tu'allimani mimma ullimta rushda. Àmọ́ torí wípé ń kánjú, ọbẹ̀ sáré jàǹfààní mímọ̀ yẹn, wọ́n ní ala an tu'allimani mimma ullimta rushda. Torí kó ti sáré ń ó ti kánjú yìí ni, ah, ìwọ́n tó kánjú sọ́tọ̀ ń ọ farabalẹ̀ tó ọ̀rọ̀ bó ti yẹ kó tó yìí. Ó ti wọ́n yóò ní wọ́n ní innaka lan tastati'a ma'iya sabra. Sẹ́ni nígbà tó ti wí lan tastati'a ma'iya sabra, nígbà tó ti wí bẹ́ẹ̀, Ànábì Musa ti gbọ́ yé wípé ó ti rí pé òun ti kánjú. Ẹ̀hẹ́, òkè ọwá ní fa kayfa tasbiru ala man lam tuhit. Ọwá ní satajiduni insha Allahu sabira. Satajiduni yáwù tí ọkànjú tí ò fi sí, ọwá fi sí ní ìyá wàlá àṣì lákà àmúra, ó tún fi yáwó òun sí. Èyí ń ní hadiru fi wá gbà pé ọ̀dà ó ti ara ti balẹ̀ báwọn èyí wà kọ́ èyí gbọ́ wá padà wáyá, ó padà disappoint anabi hadiru, ó disappoint ẹ, ó padà disappoint ẹ. Ẹ mọ̀ sọ fún ọ tẹ́lẹ̀ pẹ́lẹ̀ pé lan tastati' ma'iya sabra tẹ́ ń já sí wípé ntí hadiru fi gẹ́ẹ̀tì rẹ̀ pé òní ṣe sùúrù, òun níbi ọ̀rọ̀ tọ́sọ̀ a máa mú èèyàn látara ọ̀rọ̀ nínú asrarul Qur'an nù.
Allahu Akbar.
Sọ gbogbo eléyìí, ìmọ̀ ni ó fi hàn ọ́ ló fi máa yí pé nǹkan pọ̀ náà Al-Qur'an kọjá táwa ń tún tara. Àwọn àfọ̀n tafsiri ń bẹ, gbogbo wa yá àìsàn àìsàn àfọ̀n tafsiri.
Masha Allah.
Àfọ̀n ní màá ní Al-Qur'an làwa.
À ń túmọ̀
À ń túmọ̀ Al-Qur'an, àmọ́ àwọn tafsir.
Gángan.
Àwọn Sheikh Adam.
Ẹ wọ ọdún táyì túkùrá rèé.
Àwọn Sheikh Adam, wọn á tú tafsiri, wọn á tú mùdùmùdù tẹ́ ń bẹ́ẹ̀.
Wàá tún tẹ̀síìrì, wàá tún délé Haúsá, wọ́n ń gà.
Bí èèyàn ò ti rí nu.
Masha Allah.
Naam, àwọn lugat tí wọ́n fẹ́ kí asáré ṣàlàyé ẹ̀ díẹ̀ kátó rafa àjẹlùsà délé yìí. A máa rí inú àwọn ìsìkìdáàmù lóga tálùkùránì lò ó ti yé báwọn bálùkùránì ti lo lóga àrọ̀bíyà. Tẹ́ ẹ bá ti mọ bí ti lò lẹ́ẹ̀fi gbọ́ ntọ́nà ń wíyé ètò kùtù lẹ́nu mi ń tú tí ń pè lálùkùránì fún tú àyà inú rẹ̀ tẹ́rì.
Al-ghibatu wal-ifku wal-buhtan.
Algiba wal ifuku wal buhtan. Ọ̀rọ̀ ẹ̀yìn náà ní mẹ́tẹ̀ẹ̀ta o. Ó ti báwọn ọ̀rọ̀ ẹ̀yìn, torí kò séyìí téèyàn sọ lójú rẹ̀, ẹ̀yìn náà láti sọ. Algiba ọ̀rọ̀ ẹ̀yìn, alifuku ọ̀rọ̀ ẹ̀yìn, alibuhtan ọ̀rọ̀ ẹ̀yìn. Mẹ́tẹ̀ẹ̀ta àyè sọ lójú ọlọ́rọ̀ ọ̀gbọ́. Amalgiba níta ń pè ní algiba, an tẹ̀síkúra àkáká ọ̀gbọ́, an tẹ̀síkúra àkáká bima huwa fihi.
Gángan.
Bima huwa fihi, ẹn tó ṣe ni lóòótọ́, ó ṣe ń tí ọ̀dà lóòótọ́, àmọ́ tó ọba ti ń sọ lẹ́yìn tó ò lè sọ lójú rẹ̀, gíbà nù, kàlámù gẹ́yì òun ni gíbà. Amali ifuku, níta ń pè ní ifuku, an tẹ̀síkúra àkáká bima balagaka ànú, níta àwọn yẹn wá sọ fún ọ Nípa rẹ̀, ọ wá wádìí rẹ̀, ọgbọ́.
nípa rẹ̀. Àgbáyé.
Wọn náà wá ń gbé káàkiri, òun là ń pè ní alẹ́ ifuku.
Wal-buhtan.
Wal-buhtan an tẹ̀síkúra àkáká bima laysa fihi.
Tí ò tiẹ̀ sí rárá.
Ọ̀rẹ́ nìkan wá sọ fún ọ kó ṣe báyìí, ìwọ náà ò rí kó ṣe bẹ́ẹ̀, ọkàn ahún, ó sì dìírù lérí, ó sì ṣe déédéé rẹ̀, buhtan nù. Balkurani tí ó ti lu mẹ́tẹ̀ẹ̀ta ẹ bá nu àwọn ayé àlọ́tọ̀tọ̀ bẹ́ẹ̀.
Wa minha al-huznu wal-hammu wal-gham.
Alhusn, alhusnu walhamu walgam, ìbànújẹ́ ni mẹ́tẹ̀ẹ̀ta, àmọ́ níbi Lárúbáwá ti lò alhusnu, ìbànújẹ́ yẹn lérí nǹkan tó ti ṣẹlẹ̀ ni wọ́n máa lò fún ẹni tí nǹkan bá ti bá tó ṣẹlẹ̀, husnu ni wọ́n lò. Walgamu, ẹni tí nǹkan ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ sí Nísinsìnyí ni wọ́n ń banújẹ́, ìbànújẹ́ náà ni o, gámù ló ṣẹlẹ̀ sí o.
nísinsìnyí.
Èyí tó ti ṣẹlẹ̀ sí tẹ́lẹ̀ tí sì ń banújẹ́ rẹ̀ tí èkó lára rẹ̀, ó sínú nù. Amala hamu, ẹni tí nǹkan kan bẹ wájú rẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀ tí wọ́n ń banújẹ́ kó má ṣẹlẹ̀, òun ni wọ́n lo hamu bí Lárúbáwá ti lò nù.
Wa minha al-qalbu wal-fuadu was-sadru.
Ọba náà Al-Qur'an bẹ́ẹ̀ tó ti lo alqalbu, ó ti lo alfuhad, ó ti lo asọ́dẹ̀rù, ó ti bá àwọn àyà mẹ́tẹ̀ẹ̀ta. Ọba alákọ̀ọ́kọ́ alqalbu, àbíkílà pé Alqalbu, àyà Al-Qur'an náà ni o.
Al-qalbu.
Illa man ata Allaha bi qalbin salim. Alqalbu ń bẹ̀ wọn mahallul iman, ọgbọ́, mahallul aqli wal iman, ààyè làákàyè àti ààyè imani ni. Ó ti yé ẹni ọba tí wá bá Ọlọ́run tọba ńlá mọ́ni àtàlá bi qalbin salim, nítorí wà wípé òní sọ pé ẹni tó bá bá Ọlọ́run pẹ̀lú pé ẹ̀mí rẹ̀ lálàáfíà hùn, ẹni ọba bá Ọlọ́run pẹ̀lú imani, imani ló tú alqalbu sí ní ibẹ̀ ni. Amal fuad, wọ́n máa lò fún ìgbà tí yẹn bá wà ní lásìkò infial, ọgbọ́.
Reaction.
Reaction, àsìkò reaction iná ni fuad. Òun ló sọ pé fuad ummi Musa wa asbaha fuad ummi Musa farigan ẹnkadati latubudi bihi, àbí nǹkan Al-Qur'ani sọ ẹ̀rí òun bẹ̀. Asbaha fuad ummi Musa fariga, ọkàn ya Musa, ọkàn kan náà ni o, ọkàn ya Musa ìwà ń gbóná, ó ti máa ń react bíi kí ọsáré lè bá ọmọ rẹ̀ kó lóun lòun lọ́mọ. Fuad lẹ́nu mẹ́yẹ lásìkò reaction fuad. Ama sọ́dìr, àyà sọ́dìrù táǹkì láyà, ọkàn náà ni sẹ́ni bí táǹkì fọwọ́ kàn yí kọ́ ni sọ́dìrù, ọkàn náà ni sọ́dìrù náà, ọkàn náà lòun náà. Wọ́n máa lo sọ́dìrù nígbà tí ọkàn bá ń ṣe kókán kókán, táyà bá ń jáyàn, Táyà bá ń jáyẹn, alladhi yuwaswisu fi sudurin nas, àyè tí wọ́n lò kọ̀ọ̀kan sínú.
ومنها التحسس والتجسس.
Àtàhásùsù àti tàjásùsù, ó ti bá ìtumọ̀ kan náà ni. Kéèyàn wá díyàn náà ń pè ní tàhásùsù, kéèyàn wá díyàn náà ń pè ní tàjásùsù. Àmọ́ tàhásùsù, ìwádìí yẹn kọ́ máa wádìí yẹn lọ́nà tó dáa, gẹ́gẹ́ bí ẹni tó kálọ̀lé bàbá bí kan káwá lè béèrè ẹ̀dá kan, bóun ni hayatu bàbá, bóun ni wọ́n ti ṣe pẹ̀lú àwọn àfà, bóun ni wọ́n ti ṣe pẹ̀lú Islam, àwọn sẹ́wọ̀n ni wọ́n ṣe. Tàhásùsù la lè ṣe òun, nǹkan rí la lè béèrè nípa ẹ̀. Ó ti bá ìzàhábù fatahassasu min Yusuf wa akhihi wala ta'asu min rawhillah, tó sọ fáwọn ọmọ ya Yusuf pé ẹ bá ń lọ, ẹ bá ń lọ ogun Yusuf, ẹ bá ń wádìí ẹ̀. Ṣe máa pé oore ni bàbá ní kí wọ́n lọ lè wádìí òun, kì í sàbúrú. Àyè ẹ̀kọ́ ni ètò wọn lò fún un. Àmọ́ tàjásùsù wala tajassasu, téèyàn máa wádìí èèyàn lọ́nà tí ò dáa, òun náà ń pè ní tàjásùsù. Àmọ́ méjèèjì ìtọpinpin náà ni méjèèjì jẹ́. Al-Qur'an náà yóò fi hàn bẹ́ẹ̀.
ومنها الأثر والعلامة.
Al-azar wal alama. Tá a bá pé al-azar, orípa àpẹẹrẹ, al-alama, orípa àpẹẹrẹ. Ẹ gbọ́, àmọ́ bí wọ́n ti lọ azar, tí lábáwá ti lọ azar, òun ni nígbà tí èèyàn bá lọ tán, tí nǹkan yẹn bá ṣẹlẹ̀ tán, látòrí azaru ẹ̀. Jẹ́ n fún ọ lápèjúwe méjì. Òjò ní rọ̀ lọ́wọ́ yìí, àbẹ̀kọ́? Tójò bá rọ̀ tán nísìnyí tó dá nílọrin, òjò rọ̀ lọ́wọ́ ńlọrin báyìí, táàrí Èkó tí ń bọ̀ wá láti Èkó, tójò ti wá dá, tó bá ti dé ẹyẹ ńkọrin torí ẹ kójò ti dá, àmọ́ orílẹ̀ tó tutù, yóò ti rí asaru lè mọ́tọ́rì, yóò rí pé ah, ọ̀dà kójò rọ̀ ńlẹ̀ yìí, kì í jẹ́ kó wọṣẹ́, ọ̀dà kójò rọ̀ lọ lónìí, kò wọṣẹ́, ilẹ̀ ẹlẹ̀ tó rí iná ni ó fi wí bẹ́ẹ̀, asaru nu. Àmọ́ àlámà nǹkan yẹn ò ní tí ì ṣe, yóò fẹ́ ṣe, ó ti rápẹ̀rẹ̀ kọ́ fẹ́ ṣe, gẹ́gẹ́ bí òjò sú, òjò sú tí wọ́n ń sẹ́tì mọ́, wọ́n tó wà sọ̀rọ̀ pé ah, òjò fẹ́ rọ̀, kì í jẹ́ kó wọṣẹ́, ó ti rí àlámà pé ọbẹ̀ àlámà ó ṣáájú kí nǹkan ó tó ṣe, asaru ọ gbẹ̀yìn lẹ́yìn tí nǹkan bá ṣe tán. Àmọ́ méjèèjì àpẹẹrẹ tí èèyàn fi mọ nǹkan iná níbi lábáwá tí lónù, ọ gbọ́dọ̀ lọ asaru sáyà àlámà. Ó ti wà wọn ah, ìjọ so ó rí àlámà kójò rọ̀ ni àwọn èlò báwọn, ó rí asaru kójò rọ̀ ni, ó sọ pé ó rí asaru kójò fẹ́ rọ̀ ni, òun èlò bẹ́ẹ̀, ó rí asaru pé òjò ti rọ̀ ni. Náà.
ومنها الإشراف والتبذير.
Al-israf wa tabsir, Al-Qur'an jẹ́ àmọ́ bí wọ́n ti lò, àwa à ń sì tú. Ó ti bá wọn, wala tusrifu inna Allaha Ọdún pé bí oúnjẹ ló ti sọ, wakulu wasrabu wala tusrifu, ẹ jẹ ẹ mu, àmọ́ ẹ má ṣèṣe àpà.
La yuhibbul musrifin.
Àpà náà ní méjèèjì o, at-tabzir wal israf, àpà náà ní ìtumọ̀ táàfù méjèèjì ni pé àpà ìná àpà ní méjèèjì. Àmọ́ bo ni wọ́n ti lo ọ̀kọ̀ọ̀kan, mahalu wo ni wọ́n ti ṣe istikhdamu ìkọ̀ọ̀kan wọn?
Ìkọ̀ọ̀kan.
Tẹ́ ẹ bá lo al-israf, òun náà ni kí wadi'u shay'in fi mahallihi, ó ti bá wọn, kéèyàn ó ṣe nǹkan sáàyè rẹ̀. Ó ti wà fi tajawuz al-hadd, fi tajawuz al-hadd, ọgbọ́, Wadi'u shay'in fi mahallihi wà fi tajawuz al-hadd, ààyè tó yẹ kó náwó sínú àlọ́nà sí, àmú ti ná nàpà.
Àgbọ́yé. Bíbò.
Yọ̀dà fún èèyàn ń ṣe mòlúdì sẹ́yìn pààyàn Ọlọ́run náà ni, àbí àwọn mọ́sálásí wọ́n ń ṣe nǹkan kan, mọ́sálásí wọ́n ń ṣe wòlímọ̀, wọ́n ń ṣe nǹkan kan, wọ́n á gbé ọwọ́ lọ fẹ́ náà fún àwọn àbá, ọwọ́ àwọn bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì owó ńláńlá wọn, ọwọ́ àrù ó tún wá ní kọ́ màkàn tó rù tẹ̀lé ọ, ọwọ́ àrù gbẹ́yà àbá 10 million mo gbélé rí, ó ti ẹ máa gbà lọ́kọ̀ àwọn àbá wa lura wọn, àwọn àbá wa ń lura wọn lérí pásù ẹyọ kọ̀ọ̀kan tí yọ hà. Àwọn míì wá ń bẹ́ ń bẹ́ tọ́já sí wípé kò ní tọ́mọ rẹ̀ ọ̀jẹ̀, ẹlòmíì ń bẹ tọ́mọ rẹ̀ ń bẹ lọ́sibítù, ẹlòmíì ń bẹ tí ìyàwó rẹ̀ ń rọbí lọ́wọ́ tí òrówó tí ọ̀sán yọ wá bú ẹkún yá bó láyé tòun wá sí wá rí báyìí, ntẹ́ni òun ṣe ń bẹ̀ òun, ààyè tó yẹ kọ́ náwó sí lọ́nà sí o, àmọ́ náà nínà àpà, ìṣòráfù ló ṣe wọn.
Tó yẹ kí èèyàn ṣe lóòótọ́ ni.
Ee.
Àmọ́ tí wàá fàṣẹ jù bọ́.
Wàá fàṣẹ jùbọ̀, ìṣòráfù ni wọ́n pè. Ee, abẹ́ ẹ awò kan ọfẹ́ falásàlátù, àwọn alásàlátù ló ń jẹ ẹ wá ń sèpèlé wọn, wọ́n ní alásàlátù ẹ bàjẹ́ púpọ̀ níbi kan ní omi ọmọlúwo o, kìí ṣe lọrin o, kò sẹ́ni tí ó dàrú ẹ̀wọ̀n lọrin. Ẹ fẹ́ máa bó ń tọ̀ ṣe kò tó bẹ́ẹ̀, ọgbà alásàlátù lọrin.
Ó fi èpè sí ọ́. Tí ò ní yà ọ́.
So ìṣòráfù.
Ìṣàráfù nìyẹn.
Àmọ́ tafsir òun ni kọ́ ná al-infaqu fi ghayri mahallihi, ó ti bá wọn, aw min ghayri wajhihi ash-shar'i, ojú ọ̀nà tí Ọlọ́run gbé kalẹ̀ pé anáwó sí, àwa náà síbẹ̀, bíi kéèyàn lọ lè gbówó fún àwọn tí ń sọdún eégún, mùsùlùmí ni ọ, àwọn ẹgbà ẹfẹ́ra màlúù òun rèé, tẹ̀bùsírù ló ṣeun. Àbí kéèyàn kó lọlé ọtí, àbí kó lọ hòtẹ́ẹ̀lì ọmọ àlè náà, tẹ̀bùsírù nù ni. Wala tubadhiru tabzira innal mubadhirin kanu ikhwana shayatin wa kana shaytan.
Ọlá pé ọ̀rọ̀ olóògbé.
Ó rí pé bíi israf, wala tusrifu inna Allaha la yuhibbul musrifina ló wí. Ọlọ́run tó sẹ̀dẹ̀ fáwọn pé ẹ láìkì kẹ́ ẹ máa nánà àpà ló wí. Ọgbọ́ kò pa àwọn lọ́mọ èṣù torí pé ojú ẹ̀ ni wọ́n ná sí, ibi tọ́lọ́run fẹ́ ọ́nà sí ní ná sí, àmọ́ ti ná kọjá àlà. Àmì lẹ́yìn kò sí yà ń bẹ̀, ìkìlọ̀ lọ́lọ́run kì fún o ti. Àmọ́ innal mubasirina kánú ikhwanu shayatin, àwọn tí bá wọn náwó sójú ọ̀nà tí èsè tọ́lọ́run, àwọn ni mubasiri, àwọn tẹ̀bísírù nù ni. Wa kana shaytan li rabbihi kafura. Tó bí wọ́n ṣe ṣèkìtì dámọ̀ ẹnu ọ gbọ́dọ̀ wá pé ẹ wala tubasiru tabsira, Ọlọ́run ní ẹ má nánà àpà, ẹ ọwá fàáfà alágbájá níye báyìí.
Rárá, ń bẹ̀ ń kọ́.
Yẹn lè gbé bàgà wá ní ṣe ìsìráàfù.
Ẹ̀hẹ́n, ìsìráàfù kọ́, tẹ̀bùsírù ní sèwọ̀n.
Mashallah.
Ìyàtọ̀ rẹ̀ náà.
ومنها الكهل والشيب والهرم.
Já wọ díẹ̀ kankan. Alkahal, ashayib, Asheikh walharam.
Wal-haram.
Kahalu láti ọmọ 30 years tó fi dé 50 years, kahalu parí síbẹ̀. Àgbàlóhun náà, àgbà ní mẹ́tẹ̀ẹ̀ta, láti 30 to 50 kahalu nù, láti 50 to 80 sheikh nù. Bẹ́ẹ̀ bá ti wọ 50 years, o ti bá wọn bí wọn ò fi ṣéwù sókọ rẹ̀ kó fi sí fún rẹ̀.
Ọmọ 25 tó wá ní tó wá ní tábìlì ajá, kí ló kọ yín?
Èmi lè ṣéwù kí ni ọjà lè ṣéwù nù.
Ọmọ 25 years.
Ètò ṣéwù ó ti bá wọn, ṣéwù di ó di nǹkan máa rọ ni. Ibi táwọn ṣe kàrà bí wọ́n ti nímọ̀ tó yẹ pé àfa gbogbo ayé bá ti sọ̀rọ̀ wọn tó, bàbá wa ní Adam Abdullahi Ali, bàbá tó yọ ṣéwù kó nù wọ́n ti kọjá ṣéwù.
30 to 50 kálù, 50 to 80.
80, 80. Ṣéwù ó ti bá wọn, 80 tó fi wá lọ.
Lọ bẹ́ẹ̀.
Haramu nù, haramu bẹ̀rẹ̀ láti 80, so arúgbó nù bí Lárúbá sí lónìí.
الحمل والحمل.
Alhamlu walhimlu, alukur'ani ni ó di ẹ̀ ma sẹ́ni gbogbo tí ń sọ yìí, inú alukur'ani lẹ́ẹ̀ ti mọ bí Lárúbáwá ti lológa wàká yìí mi náà àyà tí fi sàmà wà yamuruna àléha wà wá ní ẹ máa kan àyà mi ẹ̀ sì ní understand ẹ̀ ẹ̀yọ́ ká máa tú tí ń lọ ní. Ọ̀dà níbi tọ́lọ́hún tí lo ọkọ̀ kan, ó láàyè tó lọ́kọ̀ kan sí. Alhamlu, sẹ́rí ẹrù tá àwọn ẹrù tá a rí bẹ́ẹ̀ ń gbàgbọ́ ráìsì kalẹ̀ nísìn, wọ́n á ní ta ló wọ́n á ní man sahibu hadha alham, wọ́n èlò bẹ́ẹ̀ Lárúbáwọ̀ nílò báwọn. Man sahib hadha alhiml, himlu ni wọ́n lò fún nǹkan tẹ́ ẹ rí.
Luggage tí wọ́n
Lọ́gẹ̀jì tí wọ́n dì kalẹ̀, ọgbọ́ òun àyà náà lẹ́fì ma òun himlu ní Lárúbáwọ̀ ni wọ́n pè. Àmọ́ hamulu, ẹrù tí ń bẹ nínú táàrí.
Lóyún fi ń jẹ́.
Lóyún fẹ́ ń jẹ́ hamulu, tọ́rẹ́ nìkan kan ò rí ní tí ń bẹ nínú táàrí hamulu, àmọ́ n tá ń fojú rí himulu. Àwọn méjì sì ní ẹrù ni. Ó ti yé báwọn. Ẹ̀hẹ́n, àtàtàdá hamulaha àbí èyí wọn àyà ló bẹ wàlìmán jáhà bihi himulun ba'iri, wàlìmán jáhà bihi himulun ba'iri. Ẹni ọba mú Yusuf wá, á fún ní lọ́gẹ́jì. Himulu ni wọ́n lò báwọn. Ẹrù tá a bá rí, tá a fojú rí, òun ni himulu. Èyí tá a fojú rí, òun ni hamulu. Naam.
والتبديل والإبدال.
Àtẹ̀bùdíl wal ibdal, ọgbọ́.
Naam.
Sẹ́mi pé exchange náà ni? Àtẹ̀bùdíl Wal ibdal, ìtumọ̀ kan náà ni, àyè bẹ́ẹ̀ kọ́?
Wal-ibdal.
Àmọ́ furuku ẹ wọlé yẹ́rì ń bí furuku lọ́gàwíyà.
Lọ́dọ̀ àfọ tẹ̀sí rí lọ́ti rí o.
Ọ̀rọ̀ àbá ẹ bá lọ́dọ̀ wọn sí lo nǹkan wọn.
Àfọ wá sí.
Gbogbo àwọn nǹkan yìí lẹ́ẹ̀lọ́ lè ọkọ̀ ọmọ furuku lọ́gàwíyà. Tó bá ti mà yín, òun ló fi máa tú àyà sójú rẹ̀, òun ní sí àyà tú. Àtẹ̀bùdíl wal ibdal, àbá wa aládìẹ sẹ́rí àtẹ̀bùdíl, kéèyàn exchange nǹkan, al ibdal, kéèyàn change nǹkan náà ni. Àmọ́ báwo ni méjèèjì ṣe rí? Àtẹ̀bùdíl, gbogbo tó bá ti lè change, ó change colour, àmọ́ nǹkan wọn ò ní kú lọ́dọ̀ rẹ̀.
Wọ́n change colour ẹ̀.
Badaltu lawna dhawbi.
Aṣọ láró. Aṣọ ẹ̀ náà ni o.
Wà badaltu lawna bayti, mo tún lè mi kùn.
Colour lé.
Tẹ́lá fóònù ló sì nílé, àyè bẹ́ẹ̀ kọ́? Òun ló sì ní aṣọ, tẹ̀bùdílù ló sì ń bọ̀. Abudaltu zawbi bi zawbin akhar. Mo change aṣọ mi, mo fi mú aṣọ mi. O lè raṣọ lọ́jà, nígbà ó raṣọ lọ́jà, ó délé, orí pé aṣọ yẹn ò ọgbọ́n kò sáyìsì rẹ, ó wá lọ́jà padà, ó wá dáṣọ yẹn padà, ọgbà mi, ó ti ó ṣe ìbùdálù nu. Abudaltu zawbi bi zawbin akhar, mo pààrọ̀ aṣọ mi pẹ̀lú aṣọ mi, ìbùdálù nu. Àmọ́ aṣọ rẹ yìí náà ni, kọ́dà aṣọ tó o ní nlé tó yẹ pé wọ́n ló ní, ọgbọ́, wọ́n ló sì ní, ọwọ́ bọ̀ wọ̀ mí, ọgbọ́, àbùdálùtù ló lò.
Change aṣọ.
Mo change aṣọ, àmọ́ bàdálùtù, o ti change nǹkan kan lára aṣọ yẹn nù ni. Ṣé ọjọ́ ọ̀rọ̀ sáà nìyẹn náà?
والحظ والنصيب.
Alahasu, lọ́kì àbí kílẹ̀ máa ń pè?
Ìpín.
Ẹ̀ ṣé ìpín nasibu àbí anasibu ní kejì.
والنصيب.
Ẹ̀hẹ́n, anasib ìpín, alahasu ìpín, ìpín náà ní méjèèjì, àmọ́ ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n lò wọ́n fún. Alahasu, ìpín eré nìkan lòun.
Allah.
Gbogbo tó bá ti jẹ́ gift àbí tó bá ti jẹ́ kílẹ̀ tó ń pè favour, gift.
Àbí percentage ńkọ́, wà òkè.
Hasu nù ni tó bá jẹ́ dáadáa. Ama nazib, wọ́n máa lò ó fún lè ṣe il-jayyid, ó ti bá wọn, àti nǹkan àti gairu jayyid, nǹkan tó dáa àti nǹkan tí ò dáa, nazibu nù. Tí ìpín kan bá báyàn tó bá fífọ rẹ̀, nazibu ni. Bí ìpín azu ni ó máa jẹ́, yóò yìí tó máa jẹ́ nazibu mẹ́rin. Tí ìpín kan bá wá dọ́dọ̀ yẹn tí ó bá dáa, tí ò fífọ rẹ̀, nasibu ni ó máa jẹ́, kò ní jẹ́ hasu ma.
Ó ní àfáà kan bẹ tó wọn àtàfáà rẹ bá lọ wá sí tí ò bá tẹ̀lé wọn lé lágbájá.
Nasibu mi.
Kọ́ ó ṣeéṣe kó rí ó jẹ́ iye tó béèrè.
Ó ti kọ́ ẹ, tí ó bá jẹ́ tó pè rẹ̀, nasibu nù. Àmọ́ tó bá jẹ́ tó ju ètò rò lọ, hasu nù.
Mashallah.
Ìyàtọ̀ tí ń bẹ́ẹ̀ mẹ́lọ.
والويل والويلة.
Alwailu wàlúwẹ́yìlà, alwailatu wàlúwẹ́yìlú, méjèèjì náà lọ́wọ́ náà Al-Qur'ani, ọgbọ́.
Mashallah.
Méjèèjì náà lọ́wọ́ náà Al-Qur'ani. Wailun lil mutaffifin, ebi tọ́lọ̀ bá ti lọ wailun, al-azabu nù, ìyà ní jẹ́ wailu. Àmọ́ alwailatu, ó ti bá àdánwò ní jẹ́ wailatu, òun ẹsẹ̀ yà.
Kìí ṣe ìyà Ọlọ́run pé ìyà Ọlọ́run ni wẹ́ìlù alkiyama ni. Àmọ́ tó bá lo wẹ́ìlátù, ó ti bá wọn ayé yà yín, àwọn àdánwò tó bá kànyàn láyé, wẹ́ìlátù làálò. Yá wẹ́ìlàtí àlìdù wa ana àjúsùn wàhádà bákàlì báàlì shaykhan tẹ̀sígẹ́sì bẹ́yẹn. Wẹ́ìlátù ó ti yé bí fọ̀díhà, bí àwọn nǹkan tó ẹ́ almusiba, albala, alfọ̀díhà, àwọn nǹkan tí ó da tó bá báyàn òun nu. Àmọ́ wẹ́ìlù, ìyà alkiyama ní jẹ́ wáìlù.
ومنها السرعة والعجلة.
Asúra wàlẹ̀ àjàlà, kéèyàn ìkánjú iná ní méjèèjì. Asúraàtù ìkánjú, àlẹ́ àjàlà ìkánjú. Tó méjèèjì ó wá jọra wọn. Tẹ́ bá fẹ́ lọ asúraàtù, ó ti wọ́n kéèyàn máa kánjú lọ bí nǹkan tó dáa.
Sari'u ila
Magfirati min rabbihim. Ee, so ẹ̀ máa kánjú bí a fẹ́ ní mímọ́, ẹ̀ kánjú lọ lé kéwú, ẹ̀ kánjú lọ mọ́sálásí, súra àní sèwọn. Àmàlẹ̀ àjàlà, kéèyàn máa kánjú pa ọ̀rọ̀ ayé. Ee, bẹ́ẹ̀ni tí ń ẹni fẹ́ jalè tí ń kánjú kó wọ́n ètè délẹ̀, àwọn aburú tí èèyàn fẹ́ ṣe, abẹ́ni tí ń wogun owó, abẹ́ni tí ń kánjú kó wọ́n fẹ́ dà báyìí lọ́la, òun fẹ́ ara ìwù, wọ́n fẹ́ àjàlà ní sèwọn. Abẹ́ni tí ń sáré Ọlọ́run, súra àánú. So gbogbo àwọn nǹkan tá à ń kà yìí, tá à ń sọ yìí, ìtumọ̀ kan náà ní ń jẹ́, àmọ́ tọ̀tọ̀ láàyè tí wọ́n lò ó sí. Tọ́ ọ bá mọ àwọn eléyìí ló fi mọ kí lọ́rọ̀ tá Al-Qur'ani sọ.
ومنها الملوم والمليم.
Almalum, Ọlọ́run lò. Almulim, Ọlọ́run lò. Ọgbọ́ almalum, ẹni ebú, ẹni àwọn èèyàn ń bú. Almulim, ẹni táwọn èèyàn ń bú. Ọgbọ́ kọ́ sí náà bá Al-Qur'ani ti wá lo mulim kíní kan.
فأخذنا وجنوده فنبذناهم في اليم وهو مليم.
Wàhánà bàtínà òfèlè yàmí wàhúwà mulim. Ọgbọ́ anabi Yunusa kọ́ sẹ́yìn pé Yunusa sẹ́ ọsẹ Ọlọ́run láàrin yẹn ni. Ọlọ́run wá ní kí ọkọ sínú omi, wàhúwà mulim, àwọn èèyàn wá ń bú òun, ló ṣe tí àwọn èèyàn fi ń bú. Anybody tó bá yẹ sí wà kan tí ọ̀dà táwọn èèyàn bá ń bú, mulimu nù, kìí ṣe malum, ọ lẹ́tọ̀ọ́ sí. Àmọ́ malum, ẹni táwọn èèyàn ń bú tí ó sì lẹ́tọ̀ọ́ sí èbú, òun ní jẹ́ malum. Ṣé ẹ àwọn ẹ ń tẹ̀lé báyìí? Malumu lẹni tí ò lẹ́tọ̀ọ́ sí wọ́n bú tí wọ́n ń bú, mulimu lẹni tó wù ebú tí wọ́n fi ń bú. Ọ gbọ́dọ̀ wá gbé méjèèjì sí ara wọn.
ومنها المختال والفخور.
Al-mukhtal wal-fakhur, inna Allaha la yuhibbu kulla mukhtalin fakhur. Àyè bẹ́ẹ̀ kọ́, a máa pe Ọlọ́run ló wọn láìkí gbogbo ẹni tí bá máa rárìn yan, tí bá máa ń ṣe fáàdì rárá, báwọn kọ́ èyí tọ́lọ́run wí kọ́. Inna Allaha la yuhibbu kulla mukhtal. Al-mukhtal man yansuru ila nafsihi bi ayni al-iftikhar, ẹni tí bá ń wọra rẹ̀ kí báyìí mo tó, èmi lọ́kàn, ẹgbẹ́ kìíní yìí wá.
Masha Allah.
Ó ti máa yàtọ̀ sí ti ọ̀gá wa lọ́hùn o. Ẹgbẹ́ kìíní yìí wá ti àwa ara wa yíyà yìí.
Masha Allah.
Èmi lọ́kàn, èmi yẹ ti iwájú, èmi làgbà gbogbo yín, mo jù yín lọ, mo jẹ́ èmi lọ́kàn, mo jẹ́ everybody lọ. Mukhtalu nù, yanzuru ila nafsihi bi ayni al-iftikhar, ń wò pé àràdùn tọ́lọ̀ sí fún wa yìí, táǹtò tó wa ọjọ́ rẹ̀ lójú kọ́ mukhtalu.
Mashatahu yawman bi ikhtiyari.
Bẹ́ẹ̀kìtì barakallahu fika. Ok, al-fakhur man yansuru ila an-nasi bi ayni al-ihtiqar, ẹni tí ń wo àwọn èèyàn bí ìgbà tí wọ́n jẹ́ nǹkankan, òun náà pè ní fakhur. Ẹni tí ń wà alákọ̀ọ́kọ́, òun wúra rẹ̀ pé báyìí lòun tó. Ẹlẹ́ẹ̀kejì, ń wo àwọn èèyàn pé wọ́n jẹ́ nǹkankan. Bára Kùránì ti lò.
ومنها السفينة والفلك.
As-safina wal-fulk, ọkọ̀ ojú omi kan náà méjèèjì, báwo ni wọ́n sì lò? Ẹ bá nú Al-Kùránì bẹ́ẹ̀. Kùránì ní àtàyèdá kìnnìkan rọ́kì bá safina kharakaha qala akharakta litugrika ahliha laqad ji'ta shay'an. Ọwá gbàtọ́ padà wáyá, Ọlọ́run wá ní amma safina fakana li gulamayni yatimayni fil madina. Ọlọ́run sọ pé safina yẹn, amma safina fakana li gulamayni yatimayni fakana ya'maluna fil bahr. Barakallahu, barakallahu fika ya mufaddal. Amma safina fakanati barakallahu fikum. So mazakinu ló ní sẹ̀fínà yẹn. Sẹ́mà kó ti ṣe ìdọ́fà sẹ̀fínà sọ́dọ̀ àwọn tí ó ní, ó ti dákọ̀ àwọn tó ní ọkọ̀ ojú omi. Tẹ́ ẹ bá fẹ́ ṣe ìdọ́fà rẹ̀ sọ́dọ̀ ẹni tó ní sẹ̀fínà lẹ́lò, ẹ̀ nílò fúlíkù. Sẹ̀fínà tu Qasim, sẹ̀fínà tu Mufaddal, sẹ̀fínà tu Abdullatif, sẹ̀fínà tu lágbájá, sẹ̀fínà lẹ́lò, ẹ̀ nílò fúlíkù lágbájá. Àmọ́ tó bá yẹ pé ẹ fẹ́ dákọ̀ ẹni tó ní, ẹ kàn fẹ́ sọ̀rọ̀ pé sẹ̀fínà yẹn, sẹ̀fínà ń lọ, ó ti bá wọn alifuliku tẹ́jìrì yẹjìrì, alifuliku yẹjìrì. Òun ni tó pé anisina ìlfúlíkà bí àyúnina wà wàhálà kò sí ókò ẹni tó ní fúlíkù mbẹ, torí fúlíkù wọn ò tí lẹ́ni, wọn ò tí ìlẹ́nìkan tó ní kè lóluwà ń gbà náà bí wọ́n ti lò wọ́n yé ṣe ìdọ́fà ọkọ̀ ojú omi, wọ́n fẹ́ ṣe fẹ́ni tó ní, wọ́n á lo fúlíkù, sẹ̀fínà ni wọ́n ló ń gbà wọn.
ومنها الكسل والعجز.
Alkasal òròjú, alajis òròjú, ìkágara náà méjèèjì. Àmọ́ alkasal bí wọ́n máa ń lò fún ní ẹni tó lágbára láti ṣiṣẹ́, àláfíà ń bẹ lára rẹ̀, ó lágbára, ó lápá lẹ́sẹ̀, ó ní gbogbo nǹkan, kò sí kankan tó ṣe la, àmọ́ ó lẹ lẹ́mìí, ó lóròjú, ó lẹ lẹ́mìí, ẹ̀mí rẹ̀ ọ̀fẹ́ ṣiṣẹ́, ń fàkùnùnù, ẹ̀mí rẹ̀ ọ̀fẹ́ ṣiṣẹ́.
Bàbá sì gbé débi iṣẹ́, yóò sí dáadáa tí ò sí nǹkan tó ṣe. Àmọ́ àti tàyè má ṣe kọ́, àmọ́ àti má ṣe bí kọ́ máa sùn, ọkàn rẹ̀ nílẹ̀, ara rẹ̀ ọ̀lẹ kázálù wọn lò. Àmọ́ ájísù, ẹni tọ́kàn rẹ̀ ń bẹ́ ń bi pé mo fẹ́ ṣiṣẹ́, kọ̀ wá ní sí ha àbàdàníyà ọ̀làlàáfíà ara tí ó fi ṣiṣẹ́.
Lórí àjúz.
Ee, òun ló bí àjọs.
Tó ti dàgbà àmọ́ àlàáfíà wò.
Nǹkan kálágara ó ti yé báwọn, so bí wọ́n ti lò nù.
ومنها التمني والرجاء.
Àtàmánì wàrọ̀jà, ìran kankan náà ní méjèèjì, expectation ní méjèèjì. Àtàmánì expectation, rọ̀jà expectation. Bí wọ́n ti wá lò àtàmà àrọ̀jà, nǹkan tó possible láti rí, tó easy láti rí, téèyàn wá retí rẹ̀ pé ìwà àbọ̀fẹ́ ṣe nǹkan báyìí, àmọ́ nǹkan yẹn easy láti ṣe fún ọ, mo ti bá wọn. Mo ní rọ̀jà òpè pẹ̀lú ògbọ́rọ̀, mo ní rọ̀jà òpè lọ́sẹ̀ tí ń bọ̀ yìí ṣe nǹkan báyìí, nǹkan tó easy. Àmọ́ tàmánì, nǹkan tó ọmọ wípé ipá rẹ̀ ọ̀ka.
Tamannaw man faddala Allahu bihi
Ba'dakum ala ba'di, ọgbọ́ ntí pa tọ́lọ́run tí o kò sú ọ̀fun ọpọlọ́run ó sì fún ọ tọ́ wa ń wá tàmá nínú. Àmọ́ tó sú ọ̀fun ọ pé ah, títí ọ̀sẹ̀ tí ń bọ̀, ah, mò ń retí rẹ̀, rọ̀jà wù nù ni. Bí wọ́n ti lo méjèèjì lọ́fà táwọn àfa àbábẹ́ sọ̀rọ̀ ní atamanna lakum siyadatal khair, atamanna lakum alfawsa wan najah. Dábàá kí alfawsa wan najah kì í ṣe nǹkan tí yẹn lè ṣe fún rẹ̀, ẹ̀hẹ́n, ó ṣòro. So tàmá nílò lù mbẹ̀rún ah nílò rọ̀jà wù sáré bí wọ́n ti dífẹ́ tó wà ń bẹ̀ nù.
والأخير السخاء والجود والإيثار والكرم.
Asakha, aljud, alidhar, alkaram, mẹ́rin nìyẹn, ìtumọ̀ kan náà ní mẹ́rẹ̀. Àmọ́ furuku lọ̀gàwíyà ọgbọ́ ọyà àwọn sọ́tọ̀ọ̀tọ̀.
Síyáàkù lọ́mọ fímọ̀.
Síyákù lọ́mọ fíìmà, gbogbo ẹ̀ pátá ọ̀tọ̀ọ̀tọ̀ láyé rẹ̀. Sẹ́rí asakha, ọgbọ́, òun ni kí ọ̀nà yàní antumfika asakha antumfika aqalla ma malakta.
Ọ̀nà kọmọ náà tó tọ́ ní.
Kọ́ ọ̀nà tó kéré.
Sí tọ́ ní.
Èyí sí tọ́ ní. Aqalla ma malakta. Lápèjúwe nísìn, ó ní 100,000 lọ́wọ́, wọ́n wá débi tí wọ́n ti ń ṣe program, wọ́n á ní gbẹ́jọ́ bá rajà wájú Ọlọ́run kọ́ rajà wá fún 5,000, sàkáwù ló ṣe o. Abẹ́nìkan ní ẹ̀dàkùn alájí yẹn, àwọn ọmọ wọn wà lọ tútù nìkan, ọ̀dẹ̀ ní 200,000 lọ́wọ́, ọwá fún 10,000, sàkáwù nù. Àlìjúdù antumfika aksara ma malakta, òun ni àlìjúdù. Ó ní 100,000 lọ́wọ́, ọwá fún yẹn 70,000, júdù ló ṣe o. Ó ní 100,000 lọ́wọ́, ó fún yẹn 5,000, sàkáwù nù. Tẹ́mà pé tí kì í bá já sí wípé èèyàn bá ọba ọ̀hún rìn ẹ̀hẹ́n nínú lóga yẹn, ọkà máa ju gbogbo ẹ̀ sínú kóló kan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ sí ní kóló wọn.
Ó lọ́ọ́ fi kíyà kò ní mọ̀ àwọn afáwà ta ìbáta fún aláwọ̀
Ìran sakiyo ní náwó sakiyo bó ti nínú.
Masha Allah.
So aljawat, ẹni tó lè bùnyàn ní nǹkan tó yẹ pé nínú nǹkan tó ní gan, ó lè dá sí mẹ́ta tí ó kó dà méjì fún ọ, tí ó kó kan fún ẹ. Asakiyu, ẹni tó jẹ́ pé díẹ̀ ni ó fún ọ ní nǹkan tó ní, òun nu. Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́?
Al-Ithar.
Alidhar, ẹni tó kó gbogbo tí ń bẹ lọ́wọ́ rẹ̀ fún yàn pátápátá. Ọlọ́dẹ tàṣán lọ́wọ́, kò ló ń bá gí, kò ní nǹkan. Ẹ̀rọ adẹ́nìkan tí ń sunkún pé ah, ọmọ wọn fẹ́ sọ pírẹ́sà fún un, àwọn ẹ̀sọ́ pírẹ́sà fún ah, ẹ̀fún lákàtí náà èlò pírẹ́sà náà ti lọ́dẹ, ah, mi ìdẹ̀ ní ju 150 lọ́wọ́, ẹ̀fún lákàtí náà ọwọ́ sẹ́ni gbogbo 150, ó ti bá wọn, ọwọ́ ku 1,000 tí èèwọ̀ kọ̀ lọ́lé lápò rẹ̀, ọwọ́ wọ̀ kọ̀ lọ́lé kò sí ní wọ́n jẹ́ lé. Al-izar nù wa yudhiruna ala anfusihim walau kana bihim khasasa, ayé alukóran lẹ́tì mayún wọn náà yàtọ̀ láàrin wọn, asàkà, aljudu, al-izar. Ẹlẹ́ẹ̀ka alákọ̀ọ́kọ́, ọ̀nà díẹ̀ nù tóní. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀nà ntọ́pọ̀ nù tóní. Ẹlẹ́ẹ̀kẹta, ọ̀nà gbogbo tóní. Wàlkárọ̀m, kárọ̀mù lọ́wọ́ kó gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí papọ̀. Gbogbo ntẹ̀yìn bá ti lè ṣe, o lè má jowó, o lè má jẹlé, o lè má jóúnjẹ, o ti bá gbogbo ìran nǹkan tó o bá lè fi iná tó fi dùn àwọn èèyàn nú, èèyàn ń sòde, ọba tó síà, o ti bá ọba tó síà, ọta tẹ́ǹtì, o lè wẹ̀lé wọn ló tún gbàlejò, gbogbo orú nǹkan káràmù ní bábìlì káràmù. Kò lówó àmọ́ lọ́mọlúwàbí. Ẹlòmíì lè wá ná sàkáwù yẹn, o lè ná ìzáàrùn yẹn, o lè gbẹ tó yẹ pé yọ àtúnfi káràmù sí, yọ máa náwó fún ọ. Ìwọ ló yẹ kó máa pọ́n lé òun ní náwó fún ọ, yóò tó máa sàpẹ́lì rẹ̀. Ọ̀nàwó ọ̀nàrà nù bó barakallahu fika kẹrìmù nù, ọ̀nàwó ọ̀nàrà. So gbogbo eléyìí, téèyàn bá mọ àwọn àsàràrù lóga yẹn.
Ọ̀dọ̀ àfóhùn tẹ̀síìrì láti lè rí.
Àwọn abóhùn tẹ̀síìrì wọn mọ gbogbo ẹ̀. Kò sún tẹ̀síìrì tí ò ní mọ̀, tí ò fi ní sí àyà kọ̀ọ̀kan gbé sí ayé rẹ̀. Àyà azab wọn náà wọ́n ní sí albasa, albasa walbas, kíni kan walba asọ́bìnrin fil basai wàdọ̀ráyì wàhínà albas, albasahu walbas ọ̀yàtọ̀. Albasa shiddatul fakr náà albasa, àpọ̀jù òsì tó sì bá pọ̀ fún yàn, bàṣá ònù. Amalbas, ó ti bá wọn àwọn àgbákò tó lè pààyàn, kó ti bàjẹ́ fún tọ̀ níbi pé ó ti débi ikú, òun ni báàsì ọ̀gbọ́, ó ti dé ojú ikú, báàsù ni wọ́n lò. Àmọ́ kì í dojú ikú, àmọ́ nílá bàṣáwù ni wọ́n lò. Ló fi lo méjì pé wàdọ́ bìnrin fi bàṣá ìwàdọ̀rá wàhínà bàṣ yọ tó bá tún dojú ikú gan-an lọ́bọ̀ ọ̀rọ̀ fẹ́ tún ìwọ̀n tó bá wọn afáàṣe lọ́gà wọn wọ́n ti lọ́gàt. So àwọn àṣọ ẹ̀ ẹ̀ ń gbọ́ ajá kàmùnà. So àwọn kìíní yìí, Làwọn atọ́jà àfóhùn tafsiri mọ́ gbogbo ń ta wá wí nísìn.
Na'am.
Oníwàásí tí ó ṣe wàásí, níbo ló ti ráyè tí ó fi ṣe, tí ó fi wádìí gbogbo ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan bí wọ́n ti lò láàyè kọ̀ọ̀kan? Wọ́n bá ti ráyà kan tó ti ráwọn sí àwọn tó gbowó lọ́wọ́ wọn, irú ẹni bẹ́ẹ̀ ni wọ́n máa wá wípé ẹ tẹ́tẹ̀ babalágége ní báyìí wọn, ṣé tẹ̀fsíìrì wọn ṣe márkàsì lọ́dún yìí wọn, tẹ̀fsíìrì wọn bàbá rẹ lè ṣe. Ẹlòmíì ò ní làákàyè rárá. Gbogbo ọ̀rọ̀ tí babalágége sọ nínú àwẹ̀, kọ́dà àwọn èyí tí wọ́n fi ṣàpèjúwe ní tó ṣe déédéé àyà ni, kò sí èyí tí ò láyà mẹ́.
Masha Allah.
Kọ́dà àwọn èyí tí wọ́n fi ṣàpèjúwe láwọn àpèjúwe tí wọ́n mú wá kọ̀ọ̀kan tẹ́lómi ń fẹ́rí gbára rẹ̀, gbogbo ẹ̀ ló ṣe déédéé pẹ̀lú àyà Al-Qur'an.
Alhamdulillah.
So bí ó ti rí nu, pẹ̀lú ògùn Ọlọ́run, tó bá di ọjọ́ kí ló kọ rẹ̀, ọjọ́ èyí tó ń bọ̀ wá, inshallah, a rán mi létí ọ̀rọ̀ ti Suratul Kahf, àwọn àsìráàrù tí ń bẹ ńbẹ̀.
Tuesday, inshallah.
Suratul Kahf wọ́n láwọn àsìráàrù tẹ́fì máa wípé káàfù yẹn gan, nǹkan mẹ́rin, nǹkan gbòógì mẹ́rin tó so ayé mú lónìí ní Suratul Kahf ṣàlàyé fún wa táwọn èèyàn mọ̀. Ọ̀nà àbáyọ bí tá a sì lọ fún nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yẹn, Suratul Kahf sọ fún wa táwọn ọ̀gbọ́.
Allahu Akbar. Àgbọ́yé bàbá.
Káhàfù gan fúnra ara rẹ̀ láti sá lọ bẹ̀ níjọ́ táwọn àṣẹ abúlé káfí rí ìnira tí wọ́n sá lọ káhàfù, báwa náà ti gbà sá lọ káhàfù ńbẹ́nu ẹ̀.
Allahu Akbar.
Pẹ̀lú ògùn Ọlọ́run, ní èyí tí ń bọ̀ wá, a máa ṣàlàyé fún wa. Bọ́lá máa fi léyìí ṣe àṣemọ́ fún wa. Àlùbáríkọ láwọn ẹni Ọlọ́run, ọlá Muhammad. Ẹ̀rí pé àlàyé yìí gùn díẹ̀ ló jẹ́ á dàbí bàtà àpẹ́ díẹ̀. Àyè gùn tó báyìí. Ọlọ́run máa fi léyìí sópin fún wa. Bàbá Sheikh Adam kó bá wa kẹ́ wọn. Bàbá Mudirul Markaz, Ọlọ́run bá wa fún wọn lọ́kàn balẹ̀. Bàbá Sheikh Yahya, Ọlọ́run bá wa kẹ́. Bàbá Mudiru Lagudi, Ọlọ́run bá wa dáàbò rẹ̀ bọ̀ wọn. Mọ̀lánà Imam Hamza, Ọlọ́run bá wa kẹ́ wọn àti gbogbo àyè wọn. Bàbá Khalifa wọn, Ọlọ́run mọ́sà mọ́ wọn lọ́wọ́. Gbogbo àwọn àyè àwọn ẹni rí kọ̀ọ̀kan, Ọlọ́run máa jọ. Bàbá Alábì kan, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bàbá Khalifa ti ń bẹ́ẹ̀ náà, àwọn bàbá mudir àti bàbá mudir àti bàbá Ọlọ́run sábà mú wọn lọ́wọ́. Ọlá àwọn ènìyàn Ọlọ́run, ọlá Muhammad Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn jama tí wọ́n wọ́n san ilẹ̀ sàn lórí ọlá Muhammad Rasulullah. Yọjà dùn àgbò yọ gbà látọ̀dọ̀ àlùfáà wa aládìyẹ, gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ àtàwọn tí wọ́n wà látọ̀dọ̀ Jakmal, Ọlọ́run ò ní fẹ́ nìkankan yín lẹ̀, yọ máa gbàdúrà yín jù báyìí lọ. Àlùfáà wa aládìyẹ, Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Ọlọ́run máa mójútó yín. Ọlá babalágége tàná, ọlá babalágége tòní. Ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ yín, ọfà ọ̀tá ò ní bà yín, èrò ọ̀tá ò ní sẹ́lérí yín, èrò mùnáfíkì ò ní sẹ́lérí yín. Ẹ máa wà dáadáa, àtẹ̀yìn àti gbogbo jama àti ìyàwó àtàwọn ọmọ bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe bẹ́ẹ̀ fáwa náà. Ọlá àfáà wa Abdulrasheed, Ọlọ́run sẹ́yìn náà lẹ́sàn-án rí. Ọlọ́run àlùfáà wa Umar Farouk, Ọlọ́run sẹ́yìn náà lẹ́sàn-án rí. Ọlọ́run ní fi ẹ̀yìn náà lẹ̀. Farouk kan náà túnú, àlùfáà Farouk kan náà, Ọlọ́run sì dára fẹ́yìn náà. Àfáà Abdulkadir Mufti Jakma, àfáà Alati ẹ̀sìn fi mí hàn, àfáà Muhammad Sa'id, àlùfáà wa Qasim, àfáà Mufaddal, àfáà Abdulaziz, Abdulaziz al-Awwal wa Abdulaziz Sani, àfáà wa Jamiu, gbogbo yín Ọlọ́run sàn lẹ́sàn-án rí. Ọlá Muhammad Rasulullah. Àmà wà dáadáa hatta al-multaqa. Walakum minna atyabu shukur wal muna. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.